Àlùmùdírù Ajígini bínú tán pátápátá nínú mọ́ṣáláṣí, ọbẹ̀ lẹ́jẹ̀mọ́ jáde pátápátá nítorí Sheikh Gumi tẹ́ lọ gbé wá láti Ìbàdàn.
Gumi tàlàlà rẹ̀ ń bẹ̀ yẹn. I can send anybody out if you are not complying with what Allah and His Prophet said. Ní Èkó jọjọ náà.
Ẹ káàárọ̀, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi. Ṣe rí fídíò tá a fẹ́ wò yìí, ọ̀dọ̀ wa lórúkọ náà, ẹ jẹ́ ká wò láti bẹ̀rẹ̀, ká wò dópin, kí Ọlọ́run ọba kó kó wa yọ nílẹ̀ Yorùbá, kọ́lọ́run ọba kó ṣàánú fún wa nílẹ̀ Yorùbá, kọ́lọ́run má jẹ́ kí wọ́n gba ilẹ̀ Yorùbá yìí mọ́ wa lọ́wọ́, àmín àṣẹ. Kọ́lọ́run má jẹ́ kí wọ́n pa wá tán lórí ilẹ̀ Yorùbá yìí, àmín àṣẹ. Kọ́lọ́run má jẹ́ kí wọ́n gba ìjọba mọ́ wa lọ́wọ́, àmín àṣẹ. Kọ́lọ́run má jẹ́ kí wọ́n pa àwọn bàbá wa orí adé ọ̀run ilẹ̀kẹ̀. Kọ́lọ́run má jẹ́ kí wọ́n pa gbogbo àwọn aṣíwájú wa nílẹ̀ Yorùbá, torí wípé ọ̀rọ̀ wa kún fàdúrà, àmín àṣẹ, àmín àṣẹ, àmín àṣẹ. Kọ́lọ́run ọba kọ́lọ́rẹ̀ àwọn bàbá fún wa. Mú kí àwọn bàbá mi, bàbá wa àgbàlagbà, àwọn bàbá wa orí adé ọ̀run ilẹ̀kẹ̀, bẹ́ẹ̀ látòrí bàbá wa onírìṣà káàkiri gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá. Mú kí wa nílé lóko lẹ́yìn òde, ilé wọn náà kò ní bàjẹ́. Mo ṣí fìlà fún gbogbo adé lápapọ̀, àjọpọ̀ lórí bàtọ̀ pẹ́lẹ́sẹ̀ kí ló kẹ̀lé ọpẹ́ lọ́wọ́ kọ́dọ̀ kínní káṣí ọpẹ́ lẹ́nu lọ́kàn ní kéṣe àwọn ìṣọba wọn jẹ́ kó pẹ́, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, àmín àṣẹ. Ṣé ẹni tọ́rọ̀ ilẹ̀ Yorùbá ń lọ, pìtìpìtì ti wọ ilẹ̀ Yorùbá, pìtìpìtì ó ti wọ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tó jẹ́ kí lòmí ó dùn ní wípé àdúrà àwọn ọmọ Yorùbá ti gbà. Ọlọ́run bá túbọ̀ máa gba àdúrà wa nítorí wípé tí ogun bá fẹ́ jáyàn tàbí tógun jáyàn lọ́wọ́, tí ọmọ ibi tógun ti ń wá, ìyẹn ló ní ṣòro. Ṣùgbọ́n tó bá ti fi ibi tí bí ogun ti ń bọ̀ hàyàn, tó ti fogun hàyàn, ó kù bẹ́ẹ̀ náà ká ṣẹ́gun ogun lókù. Ṣé rí ẹ̀sìn là ń ṣe, ẹ̀sìn là ń ṣe, ẹ̀sìn ti fẹ́ di nǹkan mílẹ̀ Yorùbá o. Ẹ̀sìn tá là ń ṣe yìí, pàápàá jùlọ ẹ̀sìn Islam, pàápàá jùlọ ẹ̀sìn Islam, ó ti di pìtìpìtì, ó ti di gbàgbós létí àwọn ọmọ Yorùbá. Kó lọ́ba kó ṣàánú wa. Wọ́n fẹ́ lo ẹ̀sìn yìí láti dá wa padà sóko ẹrú. Wọ́n fẹ́ lo ẹ̀sìn yìí láti gbàgbára lọ́wọ́ àwọn bàbá wa. Wọ́n fẹ́ lo ẹ̀sìn yìí láti gba gbogbo ilẹ̀ tá a ní pátápátá. Wọ́n fẹ́ lo ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn láti ẹ̀sìn láti ẹ̀sìn lágbé wá àfikẹ́tì Islam ọ̀fẹ́. Wọ́n fẹ́ lò láti sọ wá dẹrú lórí ilẹ̀ wa, kí wọ́n fi wá rúkọ nípasẹ̀ ẹ̀sìn yìí. Ẹ̀sìn láti ẹ̀sìn láti, wọ́n fẹ́ lo ẹ̀sìn yìí as a strategy. Gbogbo nǹkan àlùmọ́nì tọ́lọ̀ ṣe fún wa lórí ilẹ̀ Yorùbá, wọ́n mọ̀ wá lé wa kúrò lórí ilẹ̀, wọ́n mọ̀ wá ṣe àwọn nǹkan yìí mẹ́, wọ́n mọ̀ wá kùsà mẹ́, wọ́n mọ̀ wá látàrí wípé bàbá ń pa wá, táwọn ọlọ́tà, àwọn ọlọ́tà ń sátà sátà ń kólu títí tìlú ń tú, tàbí ó lè débẹ̀ kí wọ́n ṣe kankan. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábí Ọlọ́run bá nìkan ńlọ́mọ̀. Àwọn kan péjọba lọ́wọ́ sí, àwọn kan péjọba lọ́wọ́ sí, àníyàn òye mi. Àwọn kan fẹ́ sọ gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo orílẹ̀-èdè yìí di mùsùlùmí ni, ìyẹn òye mi. Àwọn kan sọ wípé ọgbọ́n tí wọ́n fi ń lé wa kó lè láti wá máa wá nǹkan àlùmọ́nì wa kí wọ́n fi sọ̀rọ̀ ajé tiwọn ni. Àwọn kan níjọba lọ́wọ́ sí, àwọn kan níjọba lọ́wọ́ sí, àwọn kan láwọn China ní níbẹ̀ wọ́n níṣẹ́, àwọn kan láwọn tí ń dààmú wa yìí gangan, tí ń pa wá, tí ń pa wá, tí ń run wá jojúmọ́, tí ń gbàdúrà lọ́tẹ̀ tó dìde ìlú. Àwọn kan láwọn ìjọba nílò wọn tẹ́lẹ̀ kó tó di pé ìjọba dà wọn kalẹ̀ pé wọn ò sẹ́tù wọn ni. Gbogbo ẹ̀ wá rújú papọ̀. Ọlọ́run bá lọ́mọ òtítọ́, ńlọ́mọ òdodo. Àwọn tọ́lọ̀ yìí sì fèsì lọ́dọ̀ náà, wọ́n mọ̀ òtítọ́, wọ́n mọ̀ òdodo. Ṣùgbọ́n mo fẹ́ ká wo fídíò yìí, ẹ mọ̀ pé mi ò kún gbèsè wá fún wa. Ṣé ẹ̀sìn Islam tí ẹ bá wà ní mọ́ṣáláṣí jímà tí lè mọ́mù ń ṣe útúbà lọ́wọ́, bóyá ọ̀rọ̀ tí lè mọ́mù sọ bóyá tako tí ìfẹ́ àwọn jàmáà, kẹ́nìkan wá wúkọ́ kó fún wọn lè mọ́mù sáyẹn pé irọ́ eléyìí o, tàbí pé eléyìí ọ̀kọ̀ọ̀kọ̀ tọ̀nà, kí lè mọ́mù wá yarí pé òun lè lé gbogbo jàmáà jáde ní mọ́ṣáláṣí. Ẹ dákun, sẹ́sìn Islam ti dàbá ni? Ẹ dẹ̀ rí pé mo gbé fídíò kan jáde pé ẹ̀yin àfa ìlàyé mi, tó bá jẹ́ wípé bá a ṣe ń gbàyàwó lé, bẹ́ẹ̀ àfa ṣe ń gbàyàwó lé nọ́ọ̀sì Islam, pé wọ́n ń wẹ̀ ní wọ́n ká di mùsùlùmí, ṣé wọ́n tún máa ń sákèèyàn kó ní ẹ̀sìn Islam? Ìyẹn àkọ́kọ́. Lẹ́yìn bá wà nù mọ́ṣáláṣí fún jàmáà lóòjọ́ jímọ̀, ṣé lè mọ́mù lé lé àwọn jàmáà jáde torí pé ẹnìkan sí àbí nǹkan kan ṣẹlẹ̀ kó wá ló lé lé àwọn jàmáà jáde kó ní mọ́ṣáláṣí? Ẹ rí pìtìpìtì lọ́wọ́ mùdírù ajígele, àwọn ọ̀gá yìí ló sànù pẹ̀lú ògo tọ́lọ́wọ́ ọba. Mùdírù ajígele, Saheed Shittu, mufti ìlú Ìwó, gbogbo ẹ̀yin tẹ́ wà ní pìtìpìtì, gbogbo ẹ̀yin tẹ́ wà ní jàǹbá yìí, àtẹ̀yin tẹ́ fojú hàn àti ẹ̀yin tí ẹ fún títẹ́ tẹ́ fojú hàn, Ọlọ́run mọ gbogbo yín. Ọlọ́run bọ́ gbé wa jẹ́rí yín nílẹ̀ Yorùbá. Ogun tẹ́ ń fẹ́ kó ṣẹlẹ̀, wàhálà tẹ́ ń fẹ́ kó ṣẹlẹ̀, fìtínà tẹ́ ń fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tẹ́ fẹ́ kí wọ́n gba ilẹ̀ yìí mọ́ wa lọ́wọ́, tẹ́ fẹ́ sọ gbogbo wa dé láti rí pé gbogbo nǹkan tí ò ṣe tí ò lè ṣe ṣe nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan tá a bá ń bẹ̀ tí ó sì yẹ kó wà ń bẹ̀ tí ò ní mú lọ síwájú wa tẹ́ fẹ́ gbé wọ̀lú yìí, Ọlọ́run bá kó ṣàánú, Ọlọ́run bá kó wá lékè yìí. Mọ́ fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ. Ẹ rí wípé lẹ́nu jẹ́ mẹ́ta yìí, àwọn èèyàn ń pariwo wípé wọ́n gbé Sheikh Gumi wá láti ilẹ̀ Haúsá wá sí ìlú Ìbàdàn, University of Ìbàdàn, pé wọ́n wá sí ìfọ̀rọ̀lẹ́wà lecture kan bí fọ̀rọ̀lẹ́wà lẹ́nu wò ni wọ́n ní wá sí wọn láwọn jẹ́mọ̀ kan wọ́n gbé wá. Àwọn èèyàn máa ń pariwo, wọ́n ń pariwo wípé ibi tí ìran Yorùbá ń lọ yìí, a ti fẹ́ gungi rékọjá ewé, ṣùgbọ́n àwa yòókù ká má lajú kalẹ̀, ká má wò wípé torí mi jẹ́ mùsùlùmí, torí pé kìí ṣèjọ tèmi ni, torí pé kìí sẹ́ni, torí pé sẹ́ni, pé kó wá ká gbogbo ká wá káwọ́ bù kẹ́ ká má wòran pé tí pìtìpìtì rẹ̀ bá dé, tí wàhálà rẹ̀ bá dé, tí fìtínà rẹ̀ bá dé, yọ kan onílé, yọ kan àlejò, yọ kan jẹ́jẹ́ mi mo jókòó, kódà yọ kẹni tí ò mọ́wọ́ rárá. Ìlọ́fà táyà fi à ń pariwo wípé ntẹ́ fẹ́ dálẹ̀ yìí, gbogbo ntẹ́ dáwọ́lé yìí, sógun kọ́ lẹ fẹ́ dákalẹ̀ yìí, ń mú kí ẹrù ọmọ bá àwọn èèyàn. Àwọn èèyàn wá ń jáde lóríṣiríṣi láti sọ tẹnu wọn. Ǹjọ́ yẹ kí ìran Yorùbá, ó jẹ́ mùsùlùmí ni, ó jẹ́ Kìrìsìtẹ́nì, ó jẹ́ oníṣẹ̀ṣe, nípa àbí ọ̀lẹ́sìn, sọ yẹ kí wọ́n lọ gbèsè yìí kì Gumi wá láti ilẹ̀ Haúsá, wọ́n sì gbé wọlé Yorùbá? Wọ́n lọ gbé Sultan wá láti ilẹ̀ Haúsá, wọ́n gbé wọlé Yorùbá, bí wọ́n ní pé àwọn bá wọn jọ sí àṣírù láwọn tí ń pa wá, tí ń run wá, táwọn yẹn ń pariwo. Sọ yẹ bẹ́ẹ̀ dẹ́ oko bọ́ wọ́n ń gbé wa gẹ́gẹ́ lọ, kí làníyàn wọn gẹ́gẹ́, kí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, kí wọ́n ń jà fún? Ẹ wàá gbọ́ pìtìpìtì, èmi ò ní fẹ́ nára tèmi sọ o. Ẹ gbọ́ pìtìpìtì nínú fídíò yìí. Kí làníyàn àwọn tó lọ gbé wọn wá? Ǹjẹ́ ó yé àwọn gẹ́gẹ́ wípé àwọn gẹ́gẹ́ ń dáwọ́rú ẹ sí àwọn gẹ́gẹ́ ń dáwọ́ tó yé àwọn gẹ́gẹ́ lọ́kàn ara wọn kọ́kùn kálukú ọmọ ẹja? Ẹ wàá tẹ̀lé mi ká lọ, ẹ wo àwọn fídíò kan tí ó tú àṣírí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ Ní ti ń ṣẹlẹ̀ gangan nílẹ̀ Yorùbá. Yá, ẹ tẹ̀lé mi kálọ. Kámọ́ akátó wa tó lọ, ẹ má jẹ́ ká gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé. Àwọn tá a ti wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tí a ò ti subscribe, tá a ò ti fọtẹ́wọ́ sí, àwọn tá a wá já olóríire èèyàn náà tá a ṣẹ̀ bá fídíò yìí pàdé, ilé wọn náà kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, ilẹ̀ Yorùbá nílé mọ́ wa, gbogbo kí tá bá wà ilẹ̀ àánú ló máa jẹ́. Fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ jẹ́ ká wò sẹ̀lẹ̀ pátápátá lọ́wọ́ tó ẹ̀ tẹ́ kọ subscribe, SUBSCRIBED, ẹ wò sàlẹ̀ pátápátá, ẹ rí mbẹ́, ẹ wá fi ká tẹ̀ lórí, yọ padà yóò di subscribe, SUBSCRIBED, yóò wá gbé dísẹ́yìn, yóò gba kékeré kásẹ̀gbẹ̀. Ẹ má láfíà, ẹ jẹ́ ká fọwọ́ tí aago yẹn, aago yẹn ayípadà aago 3 wá tó wá látòkè wá sálẹ̀. Iṣẹ́ ti kọjọ́ ọ̀tún fóònù, iṣẹ́ ti kọjọ́ wà láfíà tòkè rẹ̀ pátápátá tí a kò ní ẹni dúdú àti funfun tí a kọ AWL sẹ́gbẹ̀rẹ̀ ògàngàn ní kẹtẹ̀. Tẹ bá ti tẹ̀ yẹn fi yé wa pé ẹ ti subscribe nu, ẹ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ tẹlifíṣẹ́ bọ̀tì tani lólobó nìyẹn. Ní kété tí fọ́nrán bá ti ń jáde, ẹ̀yin ò ní wá rárá kẹ́ tó máa rí lọ́kàn mọ́ wá sọ́dọ̀ yín ní kúlẹ̀. Wọ́n ń ṣe live lórí channel yìí ni, wọ́n post fídíò ní wọ́n post short ní àwọn yẹn comment ní wọ́n ní platform, gbogbo nǹkan tó yẹ kó máa lọ lórí channel pátápátá, ẹ máa rí Tani Lólobó notification ẹ máa rí. Ìdí nìyẹn. Ó yá, ẹ jẹ́ ká subscribe ká tó lọ. Àwọn tá bá ti wá subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni notification, ẹ̀kan náà ni. Tẹ́ bá ti tẹ̀, ọ̀fẹ́ ló bá dé. YouTube ní jákọ́bọ̀ náà àkáǹtì, ọ̀fẹ́ ni, èyí lẹ́wọ̀n àwọn ìjẹ̀gbádùn rẹ̀ lọ. Ṣùgbọ́n tí yẹn bá ń wò rájọ́ subscribe wá lórí YouTube yìí, tẹ́ bá subscribe, ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò tí ń jáde ẹ̀ ní rí, ẹ mọ̀ wá wọ, ẹ máa dààmú ara ẹ, kò ní ìdíkẹ́ ìdààmú ẹ náà, kò ní ìdààmú. Ẹ kàn subscribe lásán, ẹ notification button bí mo ṣàlàyé yẹn, fídíò yẹn wò sàlẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ jẹ́ kó subscribe sí, ẹ fi ká tẹ̀ lórí, yóò subscribe, yóò gbàgbọ́ sẹ́yìn fọwọ́ tí aago yẹn, aago yóò padà yóò di mẹ́ta, ẹ̀ tẹ̀ tó wà lókè pátápátá, ó ti tán, ọ̀fẹ́ lọ́ba. Ó yá, ẹ jẹ́ ká lọ wo bí nǹkan ti ń lọ nílẹ̀ Yorùbá.
Wàláì jẹ́mọ́, University of Ibadan láti lọ sí conference yẹn o. Gumi níparí, Gumi wá wá bẹ̀. Ta ni Gumi? Ta lára yẹn bẹ̀ yẹn? I can send anybody out if you are not complying with what Allah and His Prophet said. Ní Èkó jọjọ náà. Gumi, ta lára yẹn bẹ̀ yẹn? I can send anybody out if you are not complying with what Allah and His Prophet said. Ní Èkó jọjọ náà. Gumi, ta lára yẹn bẹ̀ yẹn? I can send anybody out if you are not complying with what Allah and His Prophet said. Ní Èkó jọjọ náà. Ta ni Gumi? Gumi ń lọ negotiate pẹ̀lú àwọn bandits. Yes. Àwọn tẹ́ ń pààyàn, tẹ́ ń jíyàn gbé, àwa máa rí Dr. Gumi lọ́dọ̀ wọn. Ó lọ máa bá wọn sọ̀rọ̀, kí lẹ fẹ́ ẹ fi ń pààyàn, ẹ sọ, ẹ stop ṣe bẹ́ẹ̀ kankan. Gbogbo àwọn ẹ̀bá ní Gumi pààyàn ló náà, ọyẹ wọn ó gbé, ọyẹ wọn ó gbé kọ̀ọ̀kan èmi. Nítorí pé ẹ̀kọ́ tèmi kọ́ àti ẹ̀sìn tí mo gbé lọ́wọ́ tí mo gbà lọ́wọ́ ànábì, ó sọ fún mi wípé bá a bá gbọ́ tẹnu èèyàn, ká má dájọ́ lé lórí. In tó rí ọ máa ṣe bó ti wù kó rí lójú yín kọ̀ọ̀kan mi. In tọ́kàn mi ń bẹ̀ ni wípé Gumi wá wá bẹ̀ ní wọ́n pariwo kí Gumi wá dá àwọn Yorùbá, àwọn àfáà súnà, wọ́n fẹ́ da gbogbo Nàìjíríà rú. Nígbà wọ́n ní kí Gumi ó sọ̀rọ̀, Gumi wá ní ẹ dákun torí Ọlọ́run, òun lọ ọ̀dọ̀ àwọn bandit lóòótọ́ ni, ẹ dákun, tó ń bá lọ sẹ́yìn ọlọ́pàá lẹ́yìn òun ni, sáwọn ọlọ́pàá òun sí Nàìjíríà kan ló ní wọn? Ẹ kọ́kọ́ dáhùn ìbéèrè. Gumi ní yes, òun lọ bá wọn bandit, àwọn tẹ́ ń jíyàn gbé, ṣé òun máa bá lọ ni, àbọ̀ òun fò lọ ọbẹ̀ láì lo plane àbí láì lo mọ́tò, àbọ̀ òun rin ọ̀nà ní ìdébẹ̀ tí èso ọ̀nà tó yẹ pé federal government náà ló ní, àbí ẹ̀rọ ọlọ́pàá lẹ́yìn òun, ẹ̀rọ àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ lẹ́yìn òun? Ṣé ọlọ́pàá bàbá òun làwọn ọlọ́pàá àbọ̀lọ́pàá government tẹ́ ẹ fi wọ́n ń pè òun ní agbésùmọ̀mí? Ẹ̀yin ẹ̀yìn ọ̀rọ̀ wò kò tí ì kan èmi, ìwọ lè dájọ́ déédéé ń tọ́ bá lè dìfẹ́ǹdì lọ́dọ̀ Ọlọ́run alùkì àmọ́ lórí ẹ̀. Irọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọn à lè gbé pàdé orí burúkú kẹ̀kẹ́ wá sí University of Ibadan. Ẹlẹ́ẹ̀kẹta, who were the personalities attended the conference? Àwọn wo làwọn tí wọ́n wà ní conference yìí? Professor Abdulhafiz Ọládọ̀sù, àwọn ni wọ́n ṣe lecture ní conference yìí. Ṣé bandit ni Abdulhafiz Ọládọ̀sù? Professor Usman, the current chief imam of University of Ibadan, wọ́n ṣe program ń bẹ̀. Ṣé Professor Usman terrorist ni? Dr. Umran Abdulmajid Eleha látẹ̀kọ́, sẹ́ni tí ń jayé máa fẹ́ kú? Sẹ́ni Dr. Umran Eleha yóò fẹ́ kú, yóò fẹ́ lọ ẹ̀wọ̀n? Nínú ẹni tí ń jayé nú àwọn àfáà súnà láyé kọ́lọ́ mẹ́ta padà sí ibú ọba, ó ní Dr. Abdulmajid Umran Eleha.
Èsè mi gan fẹ́ kú, èmi gan tí mo wà ń bẹ̀ tí ìtì ẹ̀ tí ìjáyé tó wà láì mọ̀ ń jayé bẹ́ẹ̀ sẹ́ wò mí. Ọlọ́run méje tètè kú, kò wù mí kí n tètè kú pa, kódà kò wù mí kí n lẹ̀wọ̀n, kódà kò wù mí kí n jókòó lẹ́yìn káńtà lásán. Èmi náà wà ń bẹ́ o. Ṣé mo jọ bandit? Ṣé mo jọ terrorist? Ṣé mo jọ bigot? And I am telling you people wípé oríṣiríṣi tẹ́ fi lọ àwọn àfáà súnà wà láìkéṣe tiwa, àwọn àfáà ń jálàbí àtàwọn àfáà ń súfí, àwọn gẹ́gẹ́ kí ló sọ fún àfáà súnà jù pé kọjọ́ máa wá wọ ṣòkòtò péńpé, ẹjọ́ máa wọ̀ ìbàtẹ́ erúdégbó ni ebi wọ́n bá lẹ́yẹ kéèyàn faṣọ òkú gbẹ́ mọ́. Tọba tí ó kú gbẹ́ báyìí, tọba mọ́ kú gbẹ́ ọ̀hún náà ó kú gbẹ́, ó tó rẹ̀ lọ́wọ́ faṣọ rẹ̀ inú gbẹ́ lọ́wọ́ má kú gbẹ́. Tí ọba ti gbà sọ aṣọ ẹ̀ lẹ́ẹ̀kọ́ mọ́ wọ ọwọ́ gbẹ́. Kò sí ẹ̀kẹta ẹni sọ ẹ̀sùn kẹkẹta ẹni fi kàwọ́ ojú pé wọ́n ní káwọn ọmọ wọn má kúnlẹ̀, ẹ̀ máa kún. Ó ní káwọn ọmọ wọn má sí gbẹ́rẹ́, ẹ̀ máa sìn. Ó ní káwọn ọmọ wa máa gbowó olókùú, ẹ máa gbà. Ebe ẹni bẹ́ẹ̀ sọ máa fàwọn àfáà yín sẹ̀sìn bí olókùú. Sẹ́mi màá wá bí òkú rẹ ní ìsinmi, ó máa fi mí sẹ̀sìn ẹ̀sẹ̀ kíni? Ìlú ẹ̀kẹ́ tí wọ́n fẹ́ ṣe ń bí òkú rẹ ju pé bí n bá bá tẹ́ ń gbẹ́ sáré, mo mọ̀ pé tí n bá gbẹ́ńbẹ̀ mo ní ládá kí n sì kí n sókú la. Kọ́lá ní báyẹ̀wò ẹ̀kú ẹ̀ tí ọ̀bá kàn mí ìgbowó, torí pé iṣẹ́ mi mò ń wẹ̀ kúta, mò ń dì kúta ń tèmi. Àlùmùdíwà jígini òkú wíwẹ́ Nigeria Limited, káàdì rẹ̀ tí fẹ́ jáde báyìí. A pè wá bí fún oríṣiríṣi àwọn òkú yín. Ẹkú pẹ̀ pé tẹ́ bá ti kú tán, dáadáa lọ́wọ́ ọmọ bá ní fi mọ́ bá kálukú lò tẹ́ bá ti kú. Gbogbo wẹ́rẹ̀wẹ̀rẹ̀ tí kálukú ń ṣe níjọ́ tó bá fẹ́ kú báyìí, Ọlọ́run kò fún wà. Ẹlòmíràn ìyàwó bínú ọrùn òkú mi ò tó yín dànù yọ̀rọ̀ ìgbẹ́sí ìdíra yìí ẹ̀ lè súnmọ́ mọ́. Àwọn alẹ́wà pé èmi lè náà máa bọ́ fọ òkú tí èsì pé mo ń gbowó yìí sì tún lo glọ́ọ̀fù kí n tó wẹ̀yẹ. Nígbà tó lọ́wọ́ fọ́ lálùbáríkà kan ọlọ́mọ tó lè wù ọ́ tí ò ní fi ọ́sẹ̀ sí dọ́ọ̀kú. Sọmọ orí àlébù lára bàbá ẹ̀kọ́ lọ́mọ sọ́ńtà, sọmọ orí àlébù lára ayé ẹ̀kọ́ lọ́mọ sọ́ńtà. Àwọn àfáà tẹ́ láwọn bá ìwẹ̀ kú ló ní for free of charge. Wọ́n ní jẹ́ ń sáré tó ń fòkú yín ṣe, wọ́n rọ omi òkú, wọ́n fẹ́ sọ sọ́nà ebe orí tí wọ́n máa ń lé jáde. Bóò ni àfáà ó ṣe ya wèrè kátẹ̀ lórí àwọn náà kú burú tí wọ́n lè wẹ bàbá wọn wẹ̀yà wọn? Yes, ọmọ tí ọba lè wẹ bàbá òwè yẹ orí ẹ̀ burú. Mo tó sọ ọmọ tí ọba jẹ́ pé ń gbà bàbá rẹ̀ tí ààrẹ gbòkú ní wàá di tí ń sá àwọn ènìyàn bàbá rẹ̀ lọ náwó sí ìwọ bàbá náà. Àwọn mọ̀lẹ́kọ̀ wa sọ fún ọ pé bàbá òfò wọ́n mọ tó bí tó gbogbo ìgbésí ayé rẹ̀ tán, ó ti rí admission, wọ́n ní síbo? University of London. Òkú iṣẹ́ ó kú kó lè wù ọ́ ńjọ́ tó ọba kú, táyé òfin mímọ̀ pé ọ̀yàgbẹ́. Àwọn afẹ́òfin padà pé ah, wọ́n ní kí ló dé? Ní ah, nítọ́jáde jẹ́ alájẹ́ ọ̀dá ọmọ òní wú bẹ́ẹ̀ sí bàbẹ̀ gbogbo ẹ tí ọ̀bàjọ́ máa rè òkéwú. Ẹ pẹ̀lẹ́, ẹ máa lọ́ra alẹ̀, ẹ máa lọ́ra alẹ̀ wàláì. Jẹ́mọ́, University of Ibadan láti lọ sí conference yẹn o. Gúnmi níparí, Gúnmi wá wá bẹ̀. Ta ni Gúnmi? Ta lára rẹ̀ ń bẹ̀ yẹn? I can send anybody out if you are not complying with what Allah and His Prophet said. Ní èkó jọjọ náà. Ta ni Gumi? Gumi ń lọ negotiate pẹ̀lú àwọn bandits. Yes. Àwọn tẹ́ ń pààyàn, tẹ́ ń jíyàn gbé, àwa máa rí Dr. Gumi lọ́dọ̀ wọn. Ó lọ máa bá wọn sọ̀rọ̀, kí lẹ fẹ́ ẹ fi ń pààyàn, ẹ sọ ẹ stop ṣe bẹ́ẹ̀ kankan. Gbogbo àwọn ẹ̀bá ní Gumi pàyẹ̀pàyẹ̀ ló náà, ọyẹ wọn gbé, ọyẹ wọn gbé kọ̀ọ̀kan ìní. Nítorí pé ẹ̀kọ́ tèmi kọ́ àti ẹ̀sìn tí mo gbé lọ́wọ́ tí mo gbà lọ́wọ́ ànábì, ó sọ fún mi wípé bá a bá gbọ́ tẹnu èèyàn ká má dájọ́ lé lórí. In tó rí ọ máa ṣe bó ti wù kó rí lójú yín kọ̀ọ̀kan mi. In tọ́kàn mi ń bẹ̀ ni wípé Gumi wá wá bẹ̀ ní wọ́n pariwo kí Gumi wá dá àwọn Yorùbá, àwọn àfáà súnà, wọ́n fẹ́ dá gbogbo Nàìjíríà rú. Nígbà wọ́n ní kí Gumi ó sọ̀rọ̀, Gumi wá ní ẹ dákun torí Ọlọ́run, òun lọ ọ̀dọ̀ àwọn bandit lóòótọ́ ni, ẹ dákun, tó ń bá lọ sọ́yìn ọlọ́pàá lẹ́yìn òun ni, sáwọn ọlọ́pàá òun sí Nàìjíríà kan ló ní wọn? Ẹ kọ́kọ́ dáhùn béèrè.
Gumi ní yes, òun lọ bá wọn bandit, àwọn tẹ́ ń jíyàn gbé. Ṣé òun máa bá lọ ni, àbọ̀ òun fò lọ ọbẹ̀ láì lo plane àbí láì lo mọ́tò, àbọ̀ òun rin ọ̀nà ní ìdébẹ̀ tí èso ọ̀nà tó yẹ pé federal government náà ló ní, àbí ẹ̀rọ ọlọ́pàá lẹ́yìn òun, ẹ̀rọ àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ lẹ́yìn òun? Ṣé ọlọ́pàá bàbá òun làwọn ọlọ́pàá àbọ̀lọ́pàá government tẹ́ ẹ fi wọ́n ń pè òun ní agbésùmọ̀mí? Ẹ̀yin ẹ̀yìn ọ̀rọ̀ wò kò tí ì kan èmi, ìwọ lè dájọ́ déédéé ń tọ́ bá lè dìfẹ́ǹdì lọ́dọ̀ Ọlọ́run alùpùpù àmọ́ lórí ẹ̀.
Lówù ló sún mi dáfẹ́fẹ́.
Aṣọ Olúwa ló ń fìdí sánmà. Aṣọ Olúwa mi ló mẹ́ta dúró.
Ọlọ́run tó ní wá wá fún wa wí.
Sáàtì àtòlọ́rọ̀ wá yọ̀ǹda ọ̀rọ̀. Máa jẹ́ ká ṣì wí káyé má ṣì wá gbọ́.
Ọlọ́run tó ní wá àsádìẹ.
Ilé ayé kún fún dàrúdàpọ̀. Ọlọ́run kò là wá kó tún lájọ wá.
Ọmọ kí ó gbẹ̀rù ayé
fẹ́ gbọ́ yín ọgbọ́n ìmọ̀ tó kún fún làákàyè. Ọlọ́run kò bùn yín kó tún bá wa ọmọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú mo tún dé.
أدام الله حياة الشيخ.
Àní gbogbo atáfàsókè yìí tó borí.
Ìdóborí.
Wàláì ọba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́.
Tọ̀run ẹ̀ ọba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ̀. Ọba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ̀ o. Ọba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ̀ o. Ọba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ̀.
Àní gbogbo atáfàsókè yìí tó borí.
Ìdóborí.
Ọba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́ o.
Wò ẹ̀ o.
Ọba ayé orí ẹ̀ tọ̀run wò ẹ́.
Bọ́bá ayé orí ẹ̀ tọ̀run wò ẹ̀. Bọ́bá ayé orí ẹ̀ tọ̀run wò ẹ̀ o. Bọ́bá ayé orí ẹ̀ tọ̀run wò ẹ̀. Bọ́bá ayé orí ẹ̀ tọ̀run wò ẹ̀.
Gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló ní àdá lànà àdá tún wal ghayrina àdá. To every tribe belong his own culture. To every community belong their own culture. Kí ni tí mo sọ débẹ̀? Nínú ẹ̀ Lárúbáwá, síwájú kí Islam tó dé, wọ́n ní culture kan tán máa ń lò. A máa ń pè ní alihimaya. Kí ni ń jẹ́ alihimaya? Ó ní is a form of protection. Ètò ààbò kan tí wọ́n ṣe tó jẹ́ wípé ẹni odidi ilé kan, odidi ìlú kan, ó lè ṣàdéhùn ààbò fún odidi ìran míì. Ìtumọ̀ ẹ̀ ni wípé tribe báyìí ń bẹ lọ́ndà tribe òun, ìran tó bá lágbára ni wọ́n máa ń ṣàdéhùn. Àwọn èèyàn máa ń lọ sábà àwọn ìran tó bá lágbára nítorí ọjọ́ tí ó le ní wọ́n fi máa ń lọ sábà wọn. Òun náà ń pè ní alihimaya. Irú alihimaya yẹn ni wọ́n lò fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
lọ́jọ́ tí wọ́n lé ní Táàkìf. Ànábì wọ Táàkìf lọ jíṣẹ́ Ọlọ́run. Wọ́n lé ànábì nílẹ̀ Mẹ́kà, wọ́n lé tèfètèfè. Àwọn tí wọ́n jọ bí wọn, àwọn ni wọ́n fara ní. Ànábì wa já sájáde, ó ti lu Táàkìf. Àmọ́ kànábì ò tó dé Táìfà, àwọn ọ̀tá ti dọ́dọ̀ olóore rẹ̀ sí. Wọ́n gba ànábì láàyè ní Táìfà, wọ́n lè jáde padà. Wọ́n wá lé ànábì jáde lásán o, wọ́n lé wọ́n tó di ajá sí i. Ajá sátẹ̀lé ànábì. Àwọn gangan bẹ̀rẹ̀ sí ní da òkòbó. Ìgbà tí wọ́n rí pé eré táwọn ń sá, ẹsẹ̀ ànábì múlẹ̀ ju tàwọn lọ, àwọn ò lè rí ànábì mú, wọ́n wá di ajá sí i. Ajá wa bẹ̀rẹ̀ sí ní lé ànábì. Ànábì wa sáré jẹ́nà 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 jẹ́nà, sallallahu alaihi
Sallallahu alayhi wa sallam.
Ànábì wá dé ẹnu lóró Táfífà, ibi tó yẹ kí ànábì ó ti ṣépè.
Bí ẹ̀yin àfáàyè òde òní apá kan yín bẹ́ẹ̀ ṣe ya oní kankankankan bí wèrè, ànábì ò ṣe pé o. Ànábì wa tún ṣàdúrà fúnlẹ̀ táàkìfà lásìkò tó lágbára láti ṣe pèpè kí wíyàn ó parí. Ànábì ọ̀wá rí bòmí tí ó tún sá lọ. Ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa bá mi ṣíà lógúnlógún, ẹ bá mi ṣíà lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ tẹ like, ẹ tẹ love. Ẹ dákun, ẹ má jẹ́ ká flag lecture yìí. Ẹ máa bá mi tẹ like and love. Ẹ wá bá mi follow page wa yìí, Alwazir Akeugba Gold, ẹ bá wa follow ẹ. Bákan náà ni Alwazir Akeugba Gold Golden Wisdom, ẹ bá wa follow òun náà. Ọlọ́run bá wa follow ẹ̀yin náà lórí dáadáa.
Àmín.
Ànábì jáde nílẹ̀ Táàkífà, wọ́n fi òkò sí ànábì jáde, wọ́n tún di ajá sí i, ajá lé ànábì jànàjànàjànàjànà. Ó wá kú bí ànábì óre. Ànábì ò níbòmíì tó lè rè mọ́, ìlú Mọ́kà náà ni ó tún padà sí.
Sallallahu
Ibi àwọn ọ̀tá ẹ̀ ti dúró dè náà, ibi wọ́n ti lé jáde náà, ọlọ́mọ ṣe bẹ́ẹ̀ gbà mí. Kẹ́dá ò ní rí ọ̀nà míì jọ̀dọ̀ ọ̀tá rẹ̀ lọ. Ọmọ ànábì wá fọgbọ́n ṣe, òun ló fẹ́ padà sí ìlú Mẹ́kà yìí. Òun nídìí security, òun nídìí ta ni ó fi òun lọ́kàn balẹ̀ pé fọkàn balẹ̀, máa bọ̀. Nínú àwọn alágbára ìlú Mẹ́kà, nínú wọn ni Mọ́tàìmù wà. Ọ̀kan nínú àwọn alágbára ìlú Mẹ́kà ni wọ́n àbí bá bá ẹnìkan dáa kó fèsì ẹ̀, kò gba Ìsìláàmù, kì í ṣe mùsùlùmí. Àmọ́ àdéhùn ìmọ̀ẹ́yà ìmọ̀ ń bẹ láàrin àwọn Lárúbáwá. Wọn bá àmọ́ mọ́ra wọn rí, wọn bá àmọ́ jọ ṣẹ̀sìn, tó bá gbé àdéhùn, tálágbára kan bá gbé àdéhùn pé mọ́ ẹ wọlé bọ̀, kò sí problem. Anybody tó bá takò ẹni tó wọlé yẹn, alágbára yẹn ni ó fèsì ẹ̀. Odogun family to family nu. Alimọ́tẹ́yìn ó wá ní àwọn ọmọ ogun tó pọ̀. Ó là nẹ́bí wá ránṣẹ́ lọ́ba pé kó fún òun ní ìmáyà. Ó wá ṣàdéhùn ìmáyà fún ànábì. Ó kù díẹ̀ tí ó wọ Mẹ́kà, ànábì ránṣẹ́ sí pé mo ti dé tòsí. Ó wá kó àwọn ọmọ ogun ẹ̀, ó ní ká lọ escort ànábì wọlé láwọn ọmọ ogun tán wà fún ní arm. Ó wá ní kán máa wà, ó wá announce òun gbé security lórí ànábì fún odidi ọdún kan. Anybody tó bá fọwọ́ kàn án, ó ń tọ̀ wọ́n yóò fẹ́ jẹ̀wẹ̀. Ìmọ̀ọ́yà wọn ìgbowó lórí ẹ̀, wọ́n kàn máa fi ń bùkà ní pé alágbára nínú ìlú láàrin àwọn Lárúbáwá ń gbà náà. Ẹni tí kì í ṣe mùsùlùmí, ó fún ànábì ní ìmọ̀ọ́yà, ó fún ní
Sallallahu alayhi wa sallam.
Tàwa ni wọ tó nítorí báwa ń sọ pé ẹ má bara yín jà, ẹ fi mùsùlùmí lẹ̀ kó ṣe tiẹ̀, ẹ jẹ́ Kírísítẹ́nì ó ṣe tiẹ̀, ẹ jẹ́ kí traditionalist ó ṣe tiẹ̀. Ṣé torí ẹ̀ náà lẹ́ranjú kí bí ojú nàkì lẹ́wọ̀ hóíhóí bí ojú nàkì nítorí parí ẹ má para yín? Ṣé bí àní ẹ má para yín, ẹbí náà lẹ ti bẹ̀rẹ̀ tẹ́ fẹ́ má pa yẹn yìí. Mùnàfíkì adọ́lùmí túlétúlé.
Túlétúlé.
Ó ti wù mí ló tún wọ̀ òun tó tún yín mú.
Tó tún yín mú.
Kàkà kó fọwọ́, kàkà kó fọsẹ̀ kó túbà.
Túbà.
Jàgbàjàgbà rèdèrèdè ló ń bá.
Ṣùgbọ́n mùnáfíkì àlọ́lùmí túlétúlé, bó ṣe ń wò yín
ló tún wọ̀ ọ́n ló tún yín mú.
Kàkà kó fọwọ́, kàkà kó fọsẹ̀ kó túbà. Jàgbàjàgbà rédèrèdè ló ń bá ká.
Ọlọ́run sọ fún wa ní Quran chapter 5 verse 6, Suratu Tawba. Ọlọ́ni wà ní ahadin minal mushrikina istijaraka.
وإن أحد
Wa min ahadin.
من المشركين استجارك فأجره حتى يسمع كلام الله ثم أبلغه مأمنه ذلك بأنهم قوم لا يعلمون.
حتى Ọlọ́ni wà ní ahadin.
وإن أحد
Àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí ti rìn rẹ̀ ànábì lọ́wọ́ rí, wọ́n fún wọn ní protection, ó sì fi wọlé. Tí wọ́n náà bá wá rí ẹni tí kì í ṣe mùsùlùmí, ó jẹ́ ẹlẹ́bọ ni, ó jẹ́ Kírísítẹ́nì ni, ó jẹ́ Júù ni, tó bá ní ìyá ànábì náà fún mi ní protection, ọlọ́ni tó bá rí ìyàn tó bá wá bẹ́ẹ̀
من المشركين استجارك فأجره
nínú àwọn ọ̀ṣẹ́bọ tó wá bá ẹ pé kó fóun ní protection, ànábì má wò pé nítorí pé ẹ̀jọ̀ ṣẹ̀sìn kan náà, fàájìrì fún ní protection.
حتى يسمع كلام الله.
Níwọ̀n àgbà tí kì í bá.
Bá ṣe pé ó ń bá ẹ̀yin mùsùlùmí jagun, ẹjọ́ wà lójú ogun, ọ̀tá ń lè bọ̀, wọ́n fẹ́ pa á, kò wá rí bí sásíjọ̀dọ̀ wọ́tọ̀ jẹ́ ànábì lọ, àmọ́ mùṣírìkù ni, ọ̀sẹ̀ bọ́ ni. Ọlọ́ọ̀ni rí ànábì cover rẹ̀, protect ẹ̀. Irú ẹ̀ ni bàbá tó ṣe ní ilẹ̀ Haúsá tó gba Kírísítẹ́nì 300 tó gbà wọ́n sílẹ̀, tí àwọn bandit ń lé wọn bọ̀, àmọ́ wọ́n respect bàbá yẹn. Wọ́n wá kó wọnú mọ́sálásí ẹ̀, wọ́n wá láwọn Kírísítẹ́nì làwọn wá. Ó ní gbogbo ẹni tí ń bẹ bí mùsùlùmí ni wọ́n ń sin náà ni o, olùsìn náà ni gbogbo ẹni tí ń bẹ bí òun ọ̀rọ̀ àmọ́tẹ́ ẹlẹ́wà yẹn. Ó dẹ̀ protect wọn, níjọba fi fún bàbá yẹn ní national award. Ẹni tó jẹ́ ẹlẹ́sìn Christianity, bàbá yẹn protect yẹ. Ó ṣe déédéé ntáyà Quran wí ní Quran chapter 5 verse 6, tí ẹni tí kìí ṣe mùsùlùmí tó bá wá ìrànlọ́wọ́ security dọ́dọ̀ rẹ, òwúrọ̀ ànábì fún ní protection.
حتى يسمع كلام الله.
Ànábì, that will be another golden opportunity fún yà ànábì láti jẹ́ kó gbọ́rọ̀ Ọlọ́run yé, jẹ́ kó gbọ́rọ̀ Ọlọ́run. Láàrin ìgbà tó fún ní protection, yóò máa fi tí kọ́ àyà Quran, yóò máa fojú rí bẹ́ẹ̀ ṣe sin lọ́hùn. Ó ṣeé ṣe kí ìmánì ò kó sínú ọkàn ẹ̀, kó náà di mùsùlùmí kó tó kó lábẹ́ protection.
ثم أبلغه مأمنه.
Kódà bàbá lòun ò ṣe Islam, ẹ fún dé àyè ibi tọkàn rẹ̀ ó ti balẹ̀. Ẹ má jẹ́ kẹ́ ẹ protection tẹ́ ẹ fún ti parí kẹ́ wá withdraw. Ẹ tó protect ẹ débi tí ọkàn rẹ̀ ó ti balẹ̀.
ذلك بأنهم قوم لا يعلمون.
Ọlọ́ni àwọn tí ẹ bá protect bẹ́ẹ̀, tó bá lóun ò gbà, ìyẹn ò ní kẹ́ ẹ expose ẹ̀ fọ́ta mú. Ẹ gbà yí pé qawmun la ya'lamun.
ذلك بأنهم قوم لا يعلمون.
Ẹ fún ní protection, ó gbọ́rọ̀ Ọlọ́run, ó ní bẹ́ẹ̀ ṣe é sí lọ́run.
ذلك بأنهم قوم لا يعلمون.
Àbálọ àbábọ̀, ó tún wá lóun ọ̀gbà Ọlọ́run gbọ́. Ẹ má fara ní, ẹ fi ilẹ̀ jẹ́ ọmọ bá tiẹ̀ lọ. Aláìmọ̀kan ni, kò yé ni.
Allah.
He is an ignorant. Aláìmọ̀kan ni, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó má bá tiẹ̀ lọ. Ẹ wo bí Kùránì ṣe gbé, ẹ wo bẹ́ẹ̀ yìí ṣe gbé. Ṣé Kùránì tẹ́mi ń ka iná àkọlẹ̀ yìí ń ka yìí? Kùránì ojú ogun lẹ́yìn ń kà nígbà tá a bára wa jà.
Allah.
Kùránì gbà rọrùn lèmi ń kà lásìkò rọrùn ní tí ó dàbí ẹni pọ́tọ̀ọ̀tọ̀ ní tàǹkà. Ọ̀tọ̀ láyà ojú ogun, ọ̀tọ̀ láyà gba ọkàn balẹ̀. Mo ti sọ láì mọye ìgbà, olórí orílẹ̀, ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ táwọn bandits tí wọ́n ń dà lórí, kí president wa fẹ́ sọ̀rọ̀ kó wá ní ẹgẹ́ bí nǹkan tí agbódegbà àwọn bandits tó wí o, ọ̀rẹ́ wa Gúnmi àbí kí náà ń pè é, ẹgẹ́ bí nǹkan tó sọ, ẹ dákun, ẹ bá dé àwọn bandits, ẹ ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Never! Ní tí ó sọ ni pé destroy every one of them, ẹ kó wọn kó lẹ̀. Bólórí ṣe wí nù ló mú àyà Kùránì tó fi sọ̀rọ̀ ogun lásìkò ogun, ó sọ̀rọ̀ fọkànbalẹ̀ lásìkò ọkànbalẹ̀. Ẹ wá dákun, ẹ̀yin tẹ́ gbé bàbá agbódegbà tẹ́ gbé wá lùbàdàn, ẹ̀yin náà lábì léèrè o, are we safe? Ṣe é ṣúọ̀ pé ká fọkànbalẹ̀, ká lọ sùn, ká fọwọ́ sí pillow? Ẹni ó jí panla kọ̀ parọ́ o. Ẹni ó fapá ya, ẹni abá pa lọ́wọ́ ẹ̀, òun ló fapá ya o. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ yìí, ẹ̀rí ti dé, evidence tí ò rújú. Kí ló jọ payé pọ̀? Ibo lẹ ti jọ rìn? Bẹ́ẹ̀ ọba jẹ́ni tí wọ́n ti jọ ní connection tipẹ́tipẹ́, ó kò easy láti gbé èèyàn láti north wá south west láì jẹ́ pé connection kan ti wà láàrin wọn.
Allah.
Àti pé irú èèyàn bí ìgbín ní rí gbìn yẹn, bọ́mọ líle bá dé ìlú kan, ọ̀dọ̀ àwọn ọmọ líle ẹgbẹ́ ẹ̀ ní ọwọ́ sí. Bẹ́ẹ̀ ni eré bá wọ̀ ìlú kan, ọ̀dọ̀ àwọn ẹni eré ẹgbẹ́ ẹ̀ ní ọwọ́ sí. Ṣé ká fọkàn balẹ̀? Are you assuring us of our safety? Kí ló fà tí mo fi wí bẹ́ẹ̀? Alukurani kan sọ wípé ẹni tí wọ́n bá ṣàbòsí fún, Ọlọ́run ò deny rẹ̀ láriwo. Ṣáà safe? Ṣé gbogbo ilẹ̀ Yorùbá safe? Kí ló jẹ́ awí bẹ́ẹ̀? Ẹ lọ wò tán ilẹ̀ Yorùbá. Àbá wà ní Yorùbá country lọ́wọ́lọ́wọ́ báyìí ní àbá tí wà Nàìjíríà. Tó bá jẹ́ wípé àwọn tí wọ́n fẹ̀sìn bojú tí wọ́n fi da Old Ọ̀yọ́ Empire rú, ká ní wọn yọjú láti da Old Ọ̀yọ́ Empire rú báyìí ni àbá wà ní Yorùbá country tẹ̀sẹ̀sẹ̀ ń jà fún sìn.
Allah.
Àwọn country tí wọ́n bá bẹ́ẹ̀, Tí àwọn òyìnbó bá lórí pé wọ́n maintain empire wọn, wọ́n ń dórúkọ rẹ̀ dè ní lára rẹ̀ ní Mali. Mali empire ó ti lọ, Mali country ló wà lẹ́nu, àtàwọn country bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn èèyàn yìí náà yẹn dàrú ẹ̀sìn yẹn fi bójú o. Wọ́n mọ̀ pé mùsùlùmí ń bẹ ní Old Ọ̀yọ́ empire, wọ́n tẹ̀ wọ́ bẹ̀, wọ́n da Old Ọ̀yọ́ empire, wọ́n fọ́nrán Yorùbá ká forever. Lẹ́nu wa ò fi kò dé ní. Àwọn èèyàn yìí náà ní wọ́n fẹ̀sìn bójú, wọ́n wọlé. Lèmi fi máa ń sọ wípé ẹni tí ó bá sọ pé òun ó sí ẹ̀sìn, you must try to know the certain part of political religion politics. There is a difference within religion and politics of religion. Ìyàtọ̀ ń bẹ láàrin ẹ̀sìn àti òṣèlú ẹ̀sìn, òṣèlú àti kówó sápò ń bẹ. Àwọn tí wọ́n ń ṣe bandit, ṣe torí Ọlọ́run yẹn fi ń ṣe ni? Wọ́n ṣe torí Ọlọ́run, torí kó kálukú lè kó dọ́là pamọ́ ni. Kò sẹ́ni tí ń bá wọn ṣe tí ṣe lọ forever. Wọ́n ṣe fúngbà díẹ̀, wọ́n á fi amass wealth, wọ́n á kówó jọ, àwọn náà dẹ̀ lọ establish síbòmí. Ṣèkáwù tí wọn ló kú, ta ló sọ fún yín? Sẹ́ẹ̀rọ̀kù rẹ̀ tẹ́ fi gbà kó ti kú? Ó possible kó jẹ́ pé time tiẹ̀ ti expire, wọ́n lè change ẹ̀kọ́ bá tiẹ̀ lọ bòmí kó tó máa lọ báyìí. Nígbà tẹ́lẹ̀ kó dẹ̀ ní tó yẹn finger print ẹ̀ lọ́wọ́, ó possible kó jẹ́ pé orúkọ tí wọ́n mọ̀ọ́mọ̀ yẹn kọ́ lórúkọ ẹ̀. Irú ẹ̀ ló wá ló ń ṣẹlẹ̀ bọ̀ yìí. Ee, àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Wọ́n tún wọlé Ìbàdàn. Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n ń tàbọn.
Wọ́n yìnbọn.
Àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n yìnbọn.
Wọ́n yìnbọn.
Àwa òkúkú lọ́ta lọ́wọ́ bẹ̀lẹ́ Láyé wá ìdú ọba ẹ̀dá.
Tẹ̀lé bá. Ọba ẹ̀dá.
Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn. Kárí mú mi ká lè rojú sájì ní Olúwa.
Àmín o.
Ká lè rojú sádì ní Olúwa mi. Ká lè rojú sádì ní Olúwa mi o. Ká lè rojú sádì ní Olúwa mi.
Ká lè rojú sádì ní Olúwa mi.
Ẹ̀yin tẹ́ ti wọlé, ẹ bá mi share 20 20 times. Ọlọ́run ó ṣí àwòrán kan yìí.
Àmín.
Ẹ like, ẹ bá mi comment, ẹ wá bá mi mọ, ẹ bá mi follow page yìí. Ọlọ́run ó follow yín lórí o.
Àmín.
Ilẹ̀ Yorùbá nìkan ní gbogbo àgbáyé, ilẹ̀ Yorùbá nìkan ni mo mọ̀ tó gbàgbọ́ yìí pé tí ìran òun bá lè parẹ́ kó parẹ́, tí ìlú òun bá lè parẹ́ kó parẹ́, ẹ̀sìn tó ń gbèrú ní ò gbọ́dọ̀ parẹ́. Ànábì gbọ́n jù yín lọ, ànábì òṣèlú ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ní àwọn fati, nígbà tí ànábì wọ̀ ní Mẹ́kà, tí wọ́n lọ confront ẹ̀ ní pé ìrẹ́ ànábì ntí Sáàdù, ṣé ìwọ ló gbé Sáàdù àtàwọn ọmọ ogun dìde káwá pa ìran rẹ rẹ? Ẹ bá mi tẹ like and love, like and love. Wọ́n ní ṣé ìwọ ló gbé Sáàdù dìde kó wá pa ìran rẹ rẹ, kó wá da ẹ̀jẹ̀ àwọn ọmọ ìyá rẹ sílẹ̀? Ẹni tó lọ líìdì wọn pàdé ànábì ìjọ náà kò béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ ìlú ẹ̀ ló béèrè, ọ̀rọ̀ ọ̀ràn ẹ̀ ló béèrè. Sí wọ́n ló ní nítorí ẹ̀sìn rẹ ló ní kí wọ́n pàlú rẹ rẹ? Ìwọ ló ní kí Sáàdù ọmọ sọ pé al-yawma yawma malhama, ọjọ́ òní, ọjọ́ tẹ́jẹ̀ àwọn ọ̀tá rẹ ọmọ sàn gẹ̀ǹbàlà. Tá a lọ́tá rẹ? Ìbá wa tá a jọjọ́ mọ̀ ìlú ẹ̀ ni, ìbá wa tá a jẹ́ràn rẹ ni, sáwà lọ fẹ́ parun. Ànábi ní kádàbà Sáàdù, irọ́ ni Sáàdù pa mi ò wí bẹ́ẹ̀. Al-yawm yawmal marhama, ọjọ́ òní, ọjọ́ tí màá ṣàánú gbogbo ẹ̀yin náà mi.
Sallallahu alayhi wa sallam.
Man dakhala dara Abi Sufyan fahuwa aminun. Ọ̀tá mi tó le jù lónìí, Abu Sufyan ni, àmọ́ kan náà àwọn olórí ìlú mi ni. Ọ̀tá mi tó bá sá wọlé ẹ̀ lọ, mi ò tó bẹ́ẹ̀ kí n fọwọ́ kàn mọ́. Kèfèrí ní Abu Sufyan ń gbà náà. Kí ló dé tà nẹ́bí ọ̀nà mọ́gàjì ìlú ẹ̀? Kí ló dé tó ọ̀nà ọba ìlú ẹ̀? Kí ló dé tà nẹ́bí ọ̀nà ìlú ẹ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀? Kí ni sẹ́yìn tẹ̀ ń ṣe bí wèrè? Tẹ̀ wá believe pé bí ìlú yín bá lè bàjẹ́, ó bàjẹ́, bí ìlú yín bá lè bàjẹ́, ó bàjẹ́, kẹsì Ọlọ́run sáà mọ́ bàjẹ́. Ẹ ṣí èrè ni, ẹ fẹ́ mẹ̀sìn jàǹdàbí lọ ni.
Sallallahu alayhi wa
Bí Saudi bá sẹ̀sìn bẹ́ẹ̀ ṣe wí ní Saudi Arabia ò ní bẹ́ẹ̀ dì ní. Gbogbo àwọn neighboring countries tí Saudi Arabia bá jagun tí ẹ jẹ́ Lárúbáwá, sí ẹ sọ fún yín pé ọ̀rọ̀ ẹ̀sìn yẹn jà lé ní? Ọ̀rọ̀ ẹ má ba ìlú mi jẹ́ ní Saudi gbé jáde. Ó gbé jáde, ó finish wọn. Nígbòrí gbàgbàrún wọn fẹ́ ká Ìránù, ó gbé Amẹ́ríkà mọ́ra, máa bá àwọn ojúmọ́ Ìránù kọ́ má bàbí lásìjẹ́. Sí ọ̀rọ̀ ẹ̀sìn ní àǹfààní? Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ìlú ni. Hubbul watani minal iman. Allah ó di ẹni tí ò fẹ́ràn ìlú ẹ̀, Allah ó di ẹni tí ò fẹ́ràn rẹ̀, ẹni tí ò fẹ́ràn rẹ̀. Bẹ́ẹ̀ bá dá ogun lẹ̀ nínú ìbá bàjẹ́, sẹ́ẹ̀ lérò pé Saudi Arabia ó gbà yín láàyè níbo?
Ṣé ẹ lérò pé àwọn north wọ́n gbà pé mùsùlùmí gidi ní ni? Mélòó yín ló lè kírun fún wọn tí wọ́n tó lẹ́yìn ẹ̀? Mélòó yín ni wọ́n gbà pé lè kó àwọn ní kéwù? Mélòó yín ni wọ́n gbà pé ní ìmánì? Mélòó yín ni wọ́n gbà pé mùsùlùmí gidi ni?
Allah.
Ẹ̀yin wá dúró lórí pé bí ọ̀rọ̀ yín bá lè bàjẹ́, ó bàjẹ́. Ẹ wá ń gbé àwọn agbódegbà, ẹ ń gbé wọn wọlé. Ẹ wá ní àwọn pariwo nílẹ̀ Yorùbá tí wọ́n ti pariwo láìmọye ìgbà pé ẹ lọ gbogbo gbòòrò lẹ̀ Yorùbá, gbogbo ẹni tí ń ṣe ọ̀kadà nígboro wọ́n yìí ṣe Yorùbá. 90% wọn north ní ẹ ti wá. Àwọn north sì máa ń trust ara wọn tí wọ́n bá fẹ́ lo accord. Gbogbo àdúgbò ni wọ́n mọ̀, gbogbo léèyàn ńláńlá ni wọ́n mọ̀. Wọ́n mọ̀ gbọ́n kálukú wọlé, wọ́n mọ̀ gbọ́n kálukú jáde. Kódà estate tí wọ́n ò ní access sí, wọ́n mọ̀ iye ẹni tí ń gbé ní estate. Àwọn tí wọ́n ń gọ̀kadà tẹ̀lé yẹn, wọ́n ìwá sí Yorùbá, nọ́tànà ni wọ́n. Nítorí ogun bá wá dé, bẹ́ẹ̀ bá lè sápò nígboro, bẹ́ẹ̀ bá dẹ́yìn ìlú, ẹ bá wọn Fúlàní tí wọ́n ti ta kínní ní màálù wọn bẹ́ẹ̀. Ìbò ló kù tí wọn Yorùbá ọ̀gá ìgboro tẹ́kùn lẹ́ control ni àwọn Ìgbò ti ra gbogbo ìgboro tán. Ìbẹ̀rẹ̀ ń ti wá wà mọ́rí pé no, báyé bá lè bàjẹ́ ó bàjẹ́, kẹsàn Ọlọ́run máa bàjẹ́. Ọ̀sẹ̀sìn Ọlọ́run ní space ni. Ṣé ẹ sọ fún ẹ pé wọ́n ìrún yìí sì láti kí space ni? Àbí wọ́n àwọn aláìní làákà ìwò lè ẹ jẹ́ ṣe gbogbo ẹ̀ nítorí nǹkan kan ju torí owó lọ. Wallahi law kana lil kalbi malun máa na jasati.
Làlákàbù bíkẹ́lì bí dìní jìlálà. Làlákàbù bíkẹ́lì bí dìní jìlálà.
Bẹ́ẹ̀ bá rí dọ́là lára ajá.
Lẹ́ẹ̀kan lil kalbi malun máa
Bẹ́ẹ̀ bá rí dọ́là lára ẹlẹ́dẹ̀, bó ṣe ya ẹran abèwọ̀ tó yẹn, ìsìnlẹ̀ máa pè ní ẹlẹ́dẹ̀ àdínì. Ṣé gbogbo àwọn tí wọ́n da yẹrù lẹ̀ bá rìn lẹ́ ń pè wọ́n lé yàn rí? Àwọn tí wọ́n kírun mọ́sálásí, ẹ̀ka fara wọn, ẹ̀sọ́ wọn ti kèfèrí. Àwọn tí wọ́n jẹ́ ọmọ, tí wọ́n jẹ́ ọjọ́ ọmọ ìlú yẹn, tí wọ́n jẹ́ lẹ́sìn Christianity, ẹ láwọn gángan lẹ́fẹ̀ẹ́ rí, ẹ lẹ́fẹ̀ẹ́ rí àwọn oní traditionalist. Ẹ ń lọ bá àwọn míì ṣe láwọn tó jẹ́ pé ń jọ ogun bá dé, wọ́n á identify yẹn bẹ́ẹ̀ kì í sára wọn. Èmi orúkọ wọlé ẹ̀ fún mi tán, irun kí ló tu lára mi? Gbogbo dọ́tẹ̀ tí ń dìtẹ̀ mọ́ mi, mi ò bá lẹ̀ mú lọ òkè. Alhamdulilayi, kì í sọgbọ́n mi. Tá a bá tètè pariwo bá ìran Yorùbá, ogun ti dé bòde, wọ́n ti gbàlejò ọ̀ràn, àti gbàlejò ọ̀ràn lẹ̀ Yorùbá. Ẹ tètè, àwọn tí wọ́n gbé àlejò yìí wá, ẹ tètè mú wọn, ẹ máàkì orúkọ wọn dáhùn. Tó bá di pé wọ́n kidnap èèyàn nígboro, ẹ tètè mọ̀ wọn. Ẹ̀sìn tí wọ́n gbé dání ó yàtọ̀ sí Ìsìláàmù tiwa. Ọ̀tọ̀ ní Ìsìláàmù tiwọn, ọ̀tọ̀ ní Ìsìláàmù tiwa. Àbáláwọ̀ náà ṣe ìwọ lọ dáná ni Ọlọ́run yà kàtó bá ní ọ màdúrà àwọn atẹ́ ń pè ní kèfèrí ní ṣé gbogbo àyín náà lọ́nà wọn wà ní ẹ máa lọ.
لو كان للكلب مال
Ọlọ́run jẹ́ ọba aláforíjì sí.
ما نجاسته.
Ee, dákẹ́, kí ni túmọ̀ àforíjì Ọlọ́run?
Allah.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ṣe rí yìí lọ́lọ́run bá orí ni, kò ní ṣẹ́kù ẹyọ ẹnìkan láyé. Law yu'akhidhu Allahu an-nasa bi-dhulmihim ma taraka 'alayha min dabba. Ọlọ́run ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe burú tó lè wọn Ọlọ́run burú ni, kò ní ṣẹ́kù ẹyọ ẹnìkan láyé, torí kò sí èèyàn ẹyọ kan láyé.
Allah.
Ta ni yín bolẹ̀ ti gbẹ̀sìn wa? Ta lọ́kọ yín lẹ́sìn? Kí ni ó jà tètè pariwo? Àwa kan bẹ́ẹ̀ tẹ́ ẹ ti máàkì ló ń jẹ́ kí n máa bí yín léèrè yàtọ̀ fún ti gbogbo ọ̀ràn Yorùbá tẹ́ ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn. Ṣé àwa tá à ń ṣe wá sí ẹjẹ́ àjọ máa gbé lálàáfíà sáà sẹ́ẹ̀fù? Bá a bá ń bára wa jà bíi ká kúkọ́ o lọ́dọ̀ tí yín kọ́ o, kò sábúrú tẹ̀ tí wòwò mí tán wà láyọ̀ náà nílà mi.
Allah.
Mi lè ka ya burú. Mo fẹ́ gbà nǹkan dáadáa kan lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan l'Àbújá. Ẹrú Ọlọ́run yẹn, àwọn kan bá mi níbẹ̀. Mo kú bẹ̀ tán lẹ́nu yẹn á sọ fún mi pé abẹ tí nǹkan Islam ní kinní yìí, àwọn èèyàn yín dẹ̀ lẹ́yìn ṣe mùsùlùmí, wọ́n lè ṣe mùsùlùmí. Wọ́n á ní kó bí àwọn Yorùbá ẹgbẹ́ mi tí wọ́n jẹ́ mùsùlùmí, kó bí àwọn míì léèrè tí wọ́n ṣe irú àwọn yẹn. Ó ní wọ́n bá yín jẹ́ gan o. Kódà wọ́n ti gba kinní yẹn fún ẹlòmíì, àmọ́ wọn ò fún yín ní tọ́ dáa ju tiẹ̀ gbà lọ.
Allah.
Kí ló dé? Àwa tí a tá ń ṣe wá sí ẹjẹ́ àjọgbé lálàáfíà sáà safe lọ́wọ́ yín, sí àwọn ọmọ wa safe, síran wa safe lọ́wọ́ yín pẹ̀lú tẹ́ gbé wọ̀lú yìí o. Kí ló jẹ́ wí bẹ́ẹ̀? Àwọn tẹ́ ẹ lọ jọ́yìn pẹ̀lú wọn, ìgbàgbọ́ wọn ni pé Anybody tí ò bá ṣe àkídà, irú methodology báwọn ṣe ń worship, ideology táwọn gbé wá, anybody tí ò bá ṣe àrẹ, wọ́n ní kì í ṣe mùsùlùmí lọ́dọ̀ àwọn. Ṣé gbogbo àwọn tí wọ́n ti kú kí ànábì ò tó dé, ayé ti ń bẹ over 5 billion tànábì tó dé. Gbogbo àsìkò fitira tí ọ̀sán ànábì láyé, ṣé gbogbo wọn yẹn náà inú náà ni gbogbo wọn lọ lásìkò fitira tí wọn rà ànábì kankan jíṣẹ́ fún wọn? Kí ni túmọ̀ aláàánú tọ́lọ́hùn jẹ́? Ntí ó wàá jẹ́ ká pariwo bẹ́ẹ̀, president ti wa o la fi gbọ́dọ̀ fi ẹ̀mí wa kọ́ yín lọ́rùn. Ntí bá ń bẹ lọ́wọ́ èèyàn tá a fẹ́ gbà ilẹ̀ lè blọ́ọ̀kù pé a má rí gbà nínú àgbà tọ́lọ̀ bá ti mọ̀ pé nǹkan yẹn wúlò fún wa nínú ayé. Ntí bá ń bẹ lọ́wọ́ èèyàn lẹ́ lè blọ́ọ̀kù. Bóòlù ẹ̀sẹ̀ ní blọ́ọ̀kù ẹ̀mí wa, bóòlù ẹ̀mí wa ò sí ní bọ́. Gbogbo àwa táwọn wá àlàáfíà, bóòlù ẹ̀mí wa ò sí ní bọ́. Àwọn èèyàn yìí smart débi pé wọ́n wọlé sí àwọn traditionalist lára, traditionalist ó sì dọ̀tá yín lójú ẹsẹ̀, towótowó, tóògùn tóògùn, tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀. Wọ́n bá wọlé sẹ́lẹ̀sìn Christianity mi lára, yóò gbàgbé gbogbo tẹ̀ tí jọ sí ní dáadáa. Tí wọ́n bá wá ní kí ló dé tí ń bà lẹ́rù tó fi sọ wípé sẹ́mi àwọn dé, sẹ́mi mi, sẹ́mi tèmi dé, ẹ̀mí bàbá Mùdírù ńkọ́ sóde lọ́wọ́ yín, ọ̀gá wa nu. Gbogbo àwọn tí wọ́n jọ bẹ́ẹ̀, sẹ́mi wá dé lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá ní kí ló dé tí ń ṣe bẹ́ẹ̀, ní May 2025 tá a wà bẹ́ẹ̀ ní Katsina, àfáà kan bẹ́ẹ̀ tí wọ́n pè ní Mustapha Aliyu Unguwa lóko rẹ̀. Irú wáàsí táwa ń ṣe yìí lòun náà ń ṣe. Ó ń ṣe wáàsí ẹ má bá Kírísítẹ́nì jà, ẹ má bẹ ẹlẹ́bọ jà. Wáàsí tóun náà ń ṣe nù, ẹ tẹ̀lé ní tí Kùránì yín wí. Wáàsí tí ń gún wá ń ṣe nù. Wọ́n kidnap ẹ̀ lẹ́yìn ọjọ́ karùn-ún, wọ́n ṣe fídíò bí wọ́n ṣe dúnbù ẹ̀, wọ́n dúnbù ẹ̀ bí ẹran ni, wọ́n tún wá dúnbù ẹ̀ àti pàkọ́ ni ẹ ti dúnbù ẹ̀. Àwọn èèyàn yìí ni ẹni ẹgbẹ́ wá bàdàn, àwọn èèyàn tí ń protect ni, àwọn ni wọ́n dúnbù Ngwa ní Katsina ní May tá mẹ́bẹ̀ yìí náà ni. Ẹ wá ní àfọkànbalẹ̀, bóun la ṣe fẹ́ fọkànbalẹ̀? Ẹ jẹ́ tún mú mi wá. Wọ́n tún pè kan ní Imam Maru ní Zamfara, wọ́n fìbọn fọ́ orí ẹ̀ ní níbi ọjà tí mọ́sálásí, ẹnu ọ̀nà mọ́sálásí ni wọ́n fìbọn fọ́ orí ẹ̀ sí, nítorí pé ń ṣe wá sí ẹ má ṣe bandit, ẹ má ṣe Boko Haram, kò bófin ọlọ́mù níta nàbí wíkọ́ lélẹ́yìí, ẹ má dojúlé ń Kírísítẹ́nì, ẹ má dojúlé traditionalist. Wọ́n fìbọn fọ́ orí ẹ̀sẹ̀ ọ̀nà mọ́sálásí ni. Ẹ lọ ka record. Number 3 ní Yobe, wọ́n pè kan ní Goni Aizao, wọ́n tún bò náà, àfáà ni, ìmáàmù ni, wá sí ẹja gbé lálàáfíà lòun náà ṣe. Number 4 ní 2021, ìmáàmù kan ní Niger State, ìbọn ni wọ́n fi já ìfun rẹ̀. Wọ́n bá níbi títí ń ṣàdúrà lọ́wọ́, wọ́n sì fìbọn já ìfun rẹ̀. Ní 2024 ní Zamfara, ìmáàmù kan wọ́n pa bí ìgbà tí wọ́n ń pa ẹran ni. Wọ́n tún pe ìmáàmù kan ní ìmáàmù Abu Anas. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti pa nílẹ̀ Haúsá. Àwọn èèyàn yìí wá ní èèyàn tì í, ẹ wá lẹ́rù ọmọ bà wá. Nítawọn náà sì fi bẹ̀rẹ̀ ní káwọn lébẹ̀ ní gbogbo ẹni tí ò bá wọn ṣe pé kèfèrí lélẹ́yìí nǹkan kírun ni kèfèrí lélẹ́yìí, ẹ má kírun lẹ́yìn ẹ̀, eléyìí ọmọ kéwú kọ́mọ kankan nu kéwú, eléyìí ò tiẹ̀ gbẹ́sìn yé, eléyìí ọmọ tàwíd. Ní tí wọ́n fi kó wọn lọ́bẹ̀ jẹ́ ní Haúsá nìyẹn. Wọ́n fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ tó dàgbà mọ́tò ní àwọn ìwọ̀n yìí correct. Àwọn arílẹ̀ Yorùbá correct. Bóòlù ẹ̀sìn nílé wa kó lẹ̀ Yorùbá à níbòmí ta lọ, ibi tá wà náà ni. Bóòlù ẹ̀sìn ní ránṣẹ́ òjíṣẹ́ ẹ̀kú sí wa. A fi ẹ̀mí wa lé Ọlọ́run lọ́wọ́, ìṣọ́ wa fi lé Ọlọ́run lọ́wọ́, a wá fi lé ìjọba lọ́wọ́. Gbogbo eléyìí tá à ń gbìn níjọba gbọ́. Ẹ̀yin ẹ̀yẹ máàkì orúkọ gbogbo wọn dáhùn. Gbogbo ẹni tó lọ síbi tí wọ́n jẹ́ agbódegbẹ̀yà wá nìbàdàn, ẹ máàkì orúkọ wọn dáhùn. Waláhì ẹ̀mí wa ni wọ́n lé. Tí wọ́n bá nírọ̀ lápá gbogbo eléyìí tí wọ́n kà yìí sẹ́rọ̀ ni làwùkánà lílé kálíbi máa lónìí.
ما نجاسة لا كبو بكلب دين جلالا لا كبو بكلب دين جلالا.
Ẹni tẹ́ gbé wọ̀lú yìí yé àrọ́ tátàrọ̀ máa di wà mí ìdújàmú yìí wàyúsìkú.
أن يكون نادرا ويوزك أن يكون نادرا
Àrọ́. Ìyá tó fi àwùkálà àwùká.
يقول وقدا جثة وعام.
Iná náírà bílí wúdà ní tùsíkà.
وإن الأرض أول الكلام.
Fàkúlìtù mi náà ta júbì láì tà sí rí.
أيقادني أمية أمنيام. أيقادني أمية أمنيام.
Àfààní mo rí pírọ́blẹ̀mù tí ń bọ̀.
أرى تاتا رماد وميت جمري.
Àkìlú na yára fún Wàjà ìlú na yára fún na fitna iná àdìbàrà. Àwọn onílàákàyè tí pírọ́blẹ̀mù bá ń bọ̀ wọ́n dà mọ̀ pé pírọ́blẹ̀mù ní ń bọ̀ yìí. Àmọ́ àwọn òmùgọ̀ èèyàn àdánwò ti wọlé yóò ti jáde tán tó mọ̀ pé fìtínà ló wọlé. Àfààní mo rí iná tó fi eérú bojú.
تاتا رماد وميت جمري.
Òkú náà bẹ nísàlẹ̀, pẹtiróòlù wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìsáná bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n ń sún mọ́ra wọn. Ẹ wá ṣe náà ní nǹkan òde. Ìjà alámú yóò dé fi ya òkàlà o. Àwọn onílàákàyè èèyàn ẹ wọ́n náà.
وقد عجزة وعام.
Gbogbo ẹ̀yin ọba alẹ́ Yorùbá, kí lẹ̀ ìjọba lé lórí gan? Ọba akílẹ̀ jẹ gan. Majority ọba alẹ́ Yorùbá, ọba lórí owó ni. Kò sí tí wọn ò lè ta. Wọ́n lè ta ọmọ tí wọ́n bí nú. Ẹ̀tàlẹ́ onílé, ẹ̀tàlẹ́ onílé. Oyè lókù tí àwọn ọba alẹ́ Yorùbá tẹ́ ẹ bá gbọ́ yẹn tí wọ́n ń gbà lórí oyè mi, 50 million, 100 million lásìkò tí wọ́n ń pa àwọn tẹ́ tí wọ́n jẹ́ citizen tẹ́lẹ̀ ń ṣèjọba lé lórí. Bẹ́ẹ̀ bá rí àwọn ọba alẹ́ Yorùbá tí wọ́n bá ń bára wọn jà tó le kankankan, ó kálukú lọ fowó rẹ̀ ti blogger. Kí ni wọ́n jà lé lórí? Owó ìjọba ni. Kó kálukú lè rówó gbà lọ́wọ́ ìjọba ni. Gbogbo eléyìí ń bẹ́lẹ̀ ẹ̀ yanjú ẹ̀. Ẹ wá lẹ́ ìjọba lórí kíni? Majority yín lè mú owó lórí transformer. Ẹ ṣe àwọn ọba alẹ́ Yorùbá, àwọn táwọn ń gbìjà wọn rè. Èmi ni mò ń máa ń lead bẹ́ẹ̀ nìkan bá rí ọba alẹ́ Yorùbá fín. Mi ò lè stop ẹ, mi ò ní stop action yẹn. Àmẹ́yìn náà change. Owó kọ́ ni gbogbo nǹkan. Ọmọlúwàbí ní ọ̀sẹ̀ kù. Ẹ náwó tán, ojú yín ó wálẹ̀, ojú yín ó gbó.
فإن
Gbogbo àwọn tí wọ́n ń lọ wá ìwà kùsà, tí wọ́n lọ wá gbogbo nǹkan ọrọ̀ ajé wa, ṣé bí wọ́n ní owó lọ́wọ́ balẹ̀ nu, wọ́n lówó àwọn ọba nù. Ẹ bá àwọn ọba kan ní arrest ní Kwara tí wọ́n lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ajínigbé. Owó táwọn ajínigbé ń gbà, àwọn ọba ń pín bẹ̀ náà.
Allah.
Ẹ wá ṣètò ẹ lára yóò respect ẹ̀yin ọba mọ́. Ẹ jókòó ní níjókòó ọba. Ntẹ́ jẹlẹ̀ ń wá kiri, ntẹ́ múlẹ̀ ń wá kiri. Bẹ́ẹ̀ bá ti rówó là ká ìtàn lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ lọ change, a lè rí yín fín torí ẹ̀yin náà ṣe ní bàbá wa. Àwọn sì máa protect ọ̀nà yín. Kódà bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ mọ̀, á máa protect ọ̀nà yín.
Allah.
Nítorí náà, bí tàwọn ọba ṣe jẹ́ nìyẹn, bẹ́ẹ̀ náà wà ní tàwọn afáàlẹ̀ Yorùbá àti pásítọ̀ àtàfà àtolórí traditionalist. Ètò kálukú àjẹló kálukú wa. Bẹ́ẹ̀ bá ti rí tó lé kankankankan jù, ó fẹ́ lo òwe khalif túrọ̀ bí nǹkan tí wọ́n ṣe introduce new thing káwọn èèyàn lè mọ̀ kó exist. Ẹ ń fẹ̀mí wá ta káàtì, ẹni àmọ́ bára wa jà. Ó dẹ̀ mélòó tí ẹ gbọ́ pé Saudi ń bá àwọn Kírísítẹ́nì tẹ́ ń gbé Saudi jà? Ó dẹ̀ mélòó tí Saudi ò mọ̀ pé àwọn kan bẹ tí wọ́n ń ṣe tí ẹ jẹ́ pé wọn ò sí Islam? Kódà atheist bẹ Saudi Arabia sẹ́ẹ̀mọ̀ ni. Maka àti Medina nìkan ni wọ́n fọwọ́ mú pé àgbọ̀dọ̀ rẹ nìkan kan bẹ̀ ju mùsùlùmí lọ. State méjì yẹn nìkan ládùúgbò state ti bẹ Saudi Arabia. Sáwọn tí wọ́n ṣe mùsùlùmí ṣe bọ̀ wọ́n Maka sí wọ́n pa wọn ni? Kí ló dé tẹ́ ẹ fẹ́ mẹ́sìn jẹ́ lẹ́sìn lọ? Eléyìí tí mo wí tó bá ti dọ̀la wọ́n tún fún àtàní. Ẹ̀yin ọ̀bà yẹn jẹ́ tẹ̀ gbéra yín lẹ́ni Ọlọ́run yìí. Ẹ̀yin tẹ́ wéra wà níbi tànẹ́bì Musa, ẹ fa tẹ̀sùbá lọ bí ti sẹ́ Abdul Qadir. Ìwà ànàmúrúsù, ìwà kùnjáàrú lọ́kọ̀wọ́ gbogbo yín, àti pásítọ̀ nu yín, àtàfà nu yín, pàápàá jùlọ àwọn àfà àtàwọn oníṣẹ̀ṣe nu yín, àwọn leaders oníṣẹ̀ṣe. Ẹ̀bẹ́ nìkan náà ládùúgbò tẹ wíńgbà Tinubu fẹ́ wọlé èbò, ẹ̀yin Kírísítẹ́nì tí ò jẹ́ kò ní wọlé, Ọlọ́run ránṣẹ́ ọjọ́ kan lórí kíní kan ni sọ́jẹ́ ni. Àtúwárà wọn tí wọn tó láyà ọmọ aláàlùbáríkà Pasuma, wọn tó láwọn ríran kú sí. Kí ló dé tó ríran kú sọmọ rẹ? Ẹ̀yin ríran rẹ láyé yín, ojú yín rí nǹkan rẹ ní àfi nǹkan. Ẹ̀mí Pasuma ogun ìwọ lọ́ọ̀yà fẹ̀mí rẹ di làwùkánà lè kálíbì máa lóhùn.
ما نجاسة للا كبو بكلب دين جلالا للا كبو بكلب دين جلالا.
Ẹni tẹ́ gbé wọlé tó jẹ́ agbódegbà, ó lóun ti fi ọwọ́ ara òun kó àwọn bandit, 300 àbí 3,000, ó lòun ti kó wọn léjọba lọ́wọ́. Níjọ́ títí lọ negotiate, result wo la rí? Improvement wo ló wà? Ó tún wọ̀ sí ni. Why lásìkò yìí nílùú Ìbàdàn? Why ìlú Ìbàdàn? Why ìlú Ìbàdàn? Why lásìkò tí wọ́n ń pààyàn lọ́wọ́ ní Kwara àti Èkìtì? Why ẹsẹ̀ ya ìkà tó báyìí? Ẹ̀sìn tí yàn láàánú lójú, ẹ̀sìn kẹ́ ẹ̀ bá yé àwọn èèyàn jẹ́, kẹ́ ẹ̀ fẹnu yàkàyàkà àwọn èèyàn, ẹ̀sìn tẹ́ ẹ gbé dání nu. Àyọ̀wá tí ẹni tí ẹ fi sọ ajá kásíkáàdì gbogbo yín mọ́lẹ̀ kẹ́ ẹ lè jẹ́ aráyé ṣe. Àwọn orílẹ̀-èdè kan bẹ, wọn gbà pọ́lọ̀ ń bẹ, and they are living fine. Wọ́n sin náà, wọ́n sin òrìṣà, wọ́n sin kankan, and they are living fine. Kí ni tiyín? Àbí ẹ bá dọ̀rùn wọn wọ̀ náà, sóò ti dọ̀rùn náà? Sọ́nà tí ẹ jẹ́ kó déwájú òun náà, sóò ti dá kìyàmọ̀ náà? Ṣé wọn náà dájọ́ Ọlọ́run? Tọ́lọ̀ ń bá ní gbogbo ẹni oní ọ̀wọ́ náà nǹkan máa wà jẹ́nà kí wọ́n máa wọ̀ náà lọ, lọ́ọ̀yà wo ló fi gbé Ọlọ́run? Kí ló dé? Àìníṣẹ́ṣe wá ó sì wọ̀nyí lẹ́wù báyìí. Ẹ̀sìn lẹ́ ń tàjẹ́, ẹ̀sìn lẹ́ fi ń dasọ, ẹ̀sìn lẹ́ fi ń kọ́lé. Ẹ ronú kí ni progress ilẹ̀ Yorùbá? Gbogbo owó tó yẹ ká fi develop, gbogbo ẹ̀ ilẹ̀ ti kó lọ sí díẹ̀ sí náà. Tá a bá rí Dangote mẹ́ta nílẹ̀ Nàìjíríà, Nàìjíríà ó ti lójútùú. Gbogbo owó tẹ̀yìn pásítọ̀ ń gbà jọ, company mélòó lẹ fi dálẹ̀? Mélòó yín ló ní company? Ẹ̀yin àfa tẹ̀ ń sọ pé ẹ̀yin lẹ mọ́jú, tẹ̀ gbowó Lárúbáwá, ẹ̀ tún gbowó lẹ Yorùbá, company mélòó lẹ ní? Èèyàn mélòó ní jẹun lábẹ́ yìí? Àbí ṣé Kùránì kan, Kùránì nìkan láàjẹ? Ṣé Bíbélì nìkan láàjẹ? Ṣé ẹbọ nìkan láàkó mi? Àní ṣiṣẹ́ mọ́. Ó ti jọ country yìí torí abá ní o president torí ẹ̀ fapò tó lè sọ ẹ̀sìn di private issue, bó ṣe wà láwọn western world, wọn ká gbọ́ ọmọ ṣe tiẹ̀ lábẹ́lé níjọ́ yẹn látò nísìnyí. Ẹ̀yin ìjọba ẹ̀, ọ̀nà ń bẹ, gómìnà mi ò ṣe. Ilé iṣẹ́ ìjọba ń bẹ, gómìnà mi ò gbé dìde. Àmì lọ donate bílíọ̀nù fáwọn ẹlẹ́sìn, ẹ̀ẹ́rì bínú Ọlọ́run. Àtúnwá àrọ́ kan fi balẹ̀ ní Nàìjíríà ọ̀hún náà. Àwọn eléyìí ń bayé wa jẹ́ lọ, ìjọba ò lè mú orí nǹkan kan ṣe sí. Níbo dẹ̀ jẹ́ pé majority wọn náà ní à ń ṣiṣẹ́ fẹ̀yìn ìjọba o. Àwọn kan kóra wọn kiri, wọn làwọn làwọn ń fọ ẹ̀sìn mọ́ ní gbogbo state, àwọn làwọn ń control state. Bẹ́ẹ̀ bá parọ́ fún gbogbo èèyàn, kì í ṣe bí irú èmi ọmọ akéwògbẹ́rú. Mo mọ iye ìjọba tí mo ti bá ṣiṣẹ́. Ẹ̀yin tí mo mọ̀ pé contractor ni ẹ̀yin, lẹ́ ń jáde, lẹ́ ń bú àwọn àgbàlagbà, lẹ́ ń sọ pé ẹ̀yin lẹ́ ń jà fẹ́sìn. Ẹnìkan kúrò yín ta fi ń jọ́ tẹ́ bá fẹ́ jà fún ìjàbù. Ẹnì gbogbo dọ́tẹ̀ tí ń jà fún ìjàbù, ẹ sọ oríire tẹ́ kó wọ ní Islam. Bí ẹ bá jà fún ìjàbù, mo ó ní Ghana must go tí ọ̀fọ̀ lù ẹ̀. Toríjọba ó wò pé káwọn eléyìí mọ́ bá wọn láyé jẹ, wọ́n sáré sẹ́tù wọn. Mo ní record àwọn kan lọ́wọ́, mo máa yẹ owó tí wọ́n gbà nígbà mo ń bẹ níjọba. Wọ́n máa fi Ghana must go. Ẹ wá búra, bẹ́ẹ̀ bá gba mọ́tò tẹ́ ẹ gbalẹ̀ tẹ́ ẹ gbalẹ̀ lọ́wọ́ ìjọba tẹ́ lẹ́nìkan kan gbọ́dọ̀ dìbò fún. Ẹ jáde, ẹ wá sí pé ẹ wá búra. Ẹ̀yin ọba yẹjẹ yìí, bẹ́ẹ̀ bá ń pera yín lórí state, èmi wà lọ́ndà yín. Wọ́n máa mọ̀ pọ̀ ní mí nítorí dẹ̀ ṣe fún mi nínú ayé táyé gbọ́ mi yé, kì í ṣẹgbẹ́ ẹrú tẹ̀yìn. Ẹ̀yin wèrè tẹ́ kóra yín jọ, ẹ̀yin náà lọ lẹ́jẹ́ àpò pẹ̀lú wọn, kán lè bá lé wa kúrò láyé, kán lè bá sọ wájú ọ̀tá ara wa. Làwùká náà líle kálíbì
Mánú láwọn najasati. Law kana lil kalbi malu ma najasati. Lalakabu bi kalbi dini jilala. Lalakabu bi kalbi dini jilala.
Èmi kì í ṣe ẹni tẹ́ ẹ máa lérò wípé nítorí nǹkan kan ẹ bá fi nǹkan kan tán, ẹ bá fi nǹkan kan bọ́lá bá yọ mí nínú kéèjì, máa dúpẹ́ fọlọ́ ni. Nítorí náà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí gidi, àwa ní ká wake up o. Ìjọba àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn yòókù, ẹ má máa bú gbogbo mùsùlùmí mọ́. Àwọn language kan bẹ tó jẹ́ pé nílẹ̀ Lárúbáwá, common language ni. Kírísítẹ̀nì rẹ̀ Lárúbáwá tó bá fẹ́ pe Ọlọ́run, Aláwù ni ó wù. Tó bá fẹ́ sọ pé Ọlọ́run ṣeun, alihamudulilayi ni ó wù. Ó ti di language tiwọn. Gbólóhùn yẹn lẹ́yìn wá sọ di gbólóhùn wú. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ, tó bá wà nínú gbó tí ń dàkó lọ́wọ́, tó bá gbọ́ tẹ́nìkan pariwo Allahu Akbar, Allahu Akbar, àtọ́kọ́ àtàdánù tó wọ́n sọnù.
Ní gbólóhùn tó yẹ ká gbọ́ kí n wọ́ ọmọ jọ. Kí ló dé? Kódà bẹ́ẹ̀ bá lágbára pé kọ́ máa ké gbẹ̀rú ọmọ rìn Ìbàdàn, ẹ lọ búlọ̀kù ẹ̀wù kẹwọn tí ọ̀sẹ̀ rẹ̀. Mélòó lára yín tẹ̀sí aṣọra yín ti wèrè kalẹ̀? Ẹ tún wá ń gbé agbóde ìgbà wọlé. Ẹ̀mí ẹni tó bá bọ́nù gbogbo wa ọ̀hún yín lákàntì ẹ̀ sí. Kíjọba ó gbọ́, kí gbogbo ayé ó gbọ́. Ẹ bá mi máa táìpù orúkọ wọn sórí gbogbo íńtánẹ́ẹ̀tì. Mo ti rí akásẹ́ẹ̀tì tó jáde tó pariwo ẹ̀mí ọ̀làrọ̀ bí ẹ bá ti gba ẹ̀mí ó ti tán nù. La fi gbọ́dọ̀ pariwo wọn. Ìlú mẹ́ta ni wọ́n pọ̀ sí jù. Àwọn kan bẹnu alùsùn náà ti ẹ̀ jẹ́ nire wọ́n láàyè rẹ̀ kan bá wọn dá síbẹ̀. Àwọn kan bẹnu àwọn alùsùn náà, ọ̀rọ̀ ẹ̀kọ́ kún ọ̀dọ̀ wọn. Ẹ lè rí bẹ́ẹ̀ bá fẹ́ mọ ibi tí wọ́n pọ̀ sí. Àwọn kan bẹ ń Ìbàdàn, àwọn kan bẹ ní Ọ̀ṣun State, nílùú kan ní tòsí Ọ̀ṣun, lọ́ṣun State, àwọn kan bẹ ń bẹ. Àwọn kan bẹ ní ìlú kan kẹ́ ẹ tó dé lọ́rin, àwọn kan bẹ ń bẹ. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn làwọn tó burú pọ̀ sí nísìn. Ẹyọ kan sì ń sọ òun gọ́ kiri nílẹ̀ Haúsá. Àwọn kan sì ń bẹ́nu àwọn tí wọ́n jọ ń jẹ orúkọ kan náà tó jẹ́ pé dáadáa nù súnà làwọn ń lò. Wọ́n rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn ṣe bá ṣe. Àwọn ẹ̀sùn wẹ́rẹ́ kan náà ń bẹ lẹ́kọ̀ọ́ tí ń darapọ̀ mọ́ wọn. Ibo lẹ fẹ́, kí ló dé tẹ fẹ́ bà Nàìjíríà jẹ́ torí ọ̀rọ̀ ẹ̀sìn? Àwọn kan ti wáyé tí wọn ò sí náà pẹ́ẹ́pẹ́ẹ́ náà. Ayé ò parẹ́. Ẹ mọ̀ wá jẹ́wọ́ ọlọ́mùbá wa. Ẹ ó wọná. Ọ̀dà bó bá jẹ́ pé tiná ni ẹ sílẹ̀kùn rẹ̀ lẹ́bi kọ́kọ́rọ́ rẹ̀ bá bẹ lọ́wọ́ rẹ̀ sílẹ̀ jáde. Kí ló tó bá pàdé Ọlọ́run lọ́jọ́ gbẹ̀dẹ̀ àlìkìyàmọ̀ pàṣẹ kálìkìyàmọ̀ dé nìsín tí máa bẹ lọ́wọ́ ẹ̀. Ẹ̀dẹ̀ afẹ́ sọ gbogbo wa di wèrè. Ẹ̀dẹ̀ afẹ́ sọ gbogbo wa dasínwín. Ọkàn wa balẹ̀ mọ́. December la wà yìí ṣe ń ju kíní Christmas náà dísíkò. Bí méjì ní sọ mọ́ wa nu mọ́tò lánàá pàápàá. Ẹnìkan bẹ́ẹ̀ nu mọ́tò pẹ̀lú mi, onísàwọn ará àbíkọ́ nu pẹ̀lú ará àbíkọ́. Àwọn Kírísítẹ́nì ní fún wọn lẹ̀, Ọlọ́run ti jẹun òde. Kí ló dé tó rò bẹ́ẹ̀? Ó nígbà wọn lẹ́nìkan wọ̀ ló ń jẹta, òun sì ń gbọ́ pàpàpà lẹ́nu ọ̀ mọ́ para ẹ̀ kíkú tó dé. Làwùká náà líle kálí.
Kálíbì mélòó máa nàjà sátì. Lálá kábú bí kẹ́líbí dìní jìlálá. Lálá kábú bí kẹ́líbí dìní
Ìjìlála.
Ojú ti là, gbogbo ayé ti dá yín mọ̀. Mo mọ̀ pé látọ̀la lọ tọ́pìkì Akéwùgbà Gold lẹ́ẹ̀tún gbèrú. Gbogbo yóò máa pariwo ni wọ́n máa wọ́nran wọ̀nran lókun tẹ́ máa wí. Ìsìláàmù lẹ́ni tó bá tọwọ́ bọ̀ dọ́mọlúàbí ẹnìkan bí ó ṣe rí fún ni, ẹ sì ń tọwọ́ bọ̀ dọ́mọlúàbí àwọn èèyàn ẹ fi ń rówó. Nǹkan méje àwa tá a jẹ́ àfa tó kù táwa kì í bá wọn ṣe kàntànkàntàn yìí, nǹkan méje ni a fi ń dìfìtì wa. Nǹkan méje ni a fi ń dìfìtì wa, àfi ká tètè ṣe correction. Number one, unity ń bẹ fún wọn o. Wọ́n unite gan, wọ́n máa wára wọn, ìrònú wọn jọra wọn, àmọ́ wa a unite n ti fa wàhálà nù. Láàrin wa náà ni wọ́n máa lò against wa láti dáńtà bá fẹ́ tó. Ó ti tó ìjọ méjì tí mo ti raise nítorí kálẹ̀ àlàáfíà lè jọba ńlẹ̀ Yorùbá. Wọ́n tọwọ́ bọ̀ tọwọ́ bọ̀, Ọlọ́run jẹ́ kán rí túká. Ọ̀kan bẹ tí wọn mọ̀ pé mi ni mo wà lábẹ́ nítorí àlàáfíà lẹ̀ Yorùbá dẹ̀. Ìtìhádù tí wọ́n mọ̀, wọ́n tọwọ́ bọ̀ débi pé àwọn náà fira ẹ̀ hàn kóun lòun dá ìtìhádù sílẹ̀ kì í sáwọn. Unity, òun unity ó sì wà láàrin àwọn afáàtà kù tí wọn ní máa fi súnà dẹ́rù bà wá, tí wọn ní máa fi iná dẹ́rù bà wá, tí wọn ní máa fi ìbà lórúkọ jẹ́ dẹ́rù bà wá. Wọ́n wá sọ wọ́n lo kinní yẹn bí àwọn tí ń ta ọjà bá ṣe máa ń lò ó. Marketing strategy ni wípé tẹ́nìkan bá fẹ́ ṣe soft drink lẹ́nìí, yóò kọ́kọ́ máa sọ aburú tí ń bẹ lára kóòkì. Ẹ má mu wọn o, tòun yìí ní kẹ́ ẹ máa mu. Ẹlòmíì ò ní ẹni tó bá fún ọ tó àwọn dókítà tí wọ́n ní kẹ́ ẹ máa ẹ̀yin oní diabetes, wọ́n ní kọ́ mẹ́jẹ ṣúgà, wọ́n fẹ́ pa ni àwọn yìí wọ́n burú ni torí pé òun fẹ́ tètè rán Ọlọ́run ni. Òun nìkan tó ń mú wá ó máa jẹ ṣúgà bó ṣe wù ẹ́, ọ̀fẹ́ pa ọ ní. Marketing strategy yẹn ni ẹ ń lò nínú ẹ̀sìn. Wọ́n unite bàjẹ́. Wàláì tí wọ́n bá fẹ́ ba ayé ẹnìkan jẹ́, ìsìn lẹ́mọ̀ yìí pé gbogbo wọn ní ọmọ ara wọn, wọ́n kóra wọn jọ, wọ́n kóra wọn jọ ní tààrà. Number one, Bóò ní unity ó sì dé? Number two, láyé sùúrù náà sọ fáwọdọ lásàrà tàlà wọn.
Wàlá sàràtà ìzá juhalum sadu. Wàlá sàràtà ìzá juhalum sadu.
Àwọn afá tó kù àló lórí.
La yasiluna safaudan la sarata lahu.
Lẹ́yìn díẹ̀ nínú àwọn olórí àló lórí, ó ń kóyà jẹ wá. Tí aburú bá kan ọ̀kan nínú wọn, wàláì gbogbo bí wọ́n ṣe ń rèsì lọ́ọ̀yà ni wọ́n máa rèsì adájọ́. Gbogbo ọ̀nà ìdájọ́ tí Nàìjíríà gbé kalẹ̀, bí wọ́n ṣe ń tọwọ́ bọ òfin Ọlọ́run ni wọ́n ń tọwọ́ bọ constitution Nàìjíríà láti fẹ́ fọ̀rọ̀. Wọ́n mọ̀ bí wọ́n ṣe ṣe kéèsì bàjẹ́, wọ́n mọ̀ bí wọ́n ṣe báyé èèyàn jẹ́. Nítorí wàá burú ni pé gbogbo àwọn bàbá tí ń kú tí wọ́n ṣe pé fún tẹ̀yìn lẹ́yìn gbèjà yìí, tí wọ́n bá ti fún àwọn bàbá yìí ní tọ́rọ́ kọ́ bá àwọn àfa àgbà ìsìnlẹ̀ ìdáná ló tó dákẹ́, ẹ jẹ́ fi wọ́n lẹ̀ fọlọ́hún, wọ́n ti gbà kan, ẹ jẹ́ fi wọ́n lẹ̀ fọlọ́hún. Àwọn ń kọ́pẹ́rẹ́tì, wọ́n jọ ń dáwó jọ jagun ni, ọ̀tọ̀ọ̀tọ̀ làwa ń lọ. Tí wọ́n bá ti jù sí wa láàrin pé kọ̀bẹ̀rù Ọlọ́run kọ̀tàlẹ́ súnà yọ wọná yọ wọná, ẹ̀yìn yòókù ẹjẹ́ ronú pé àdàní wọn náà bá padà sí bàbá rẹ̀ lọ́dáná lẹ̀. Bèkó ń tàn ẹ́, bàbújá ń tàn ẹ́ o, kéwù tí mo ké kò ní tàn mí.
Àní bẹ́ẹ̀ kó ta ẹ̀ Àbújá tẹ̀ ẹ́, kéwù tí mo ké kò lè tàn mí.
Bèkó ń tàn ẹ́, bàbújá ń tàn ẹ́ o, kéwù tèmi ké kò ní.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ kó ta ẹ̀ Àbújá tẹ̀ ẹ́, kéwù tí mo ké kò lè tàn mí.
Àsìbí bẹ́ẹ̀lì mi nàfà.
Nàfà.
Máa fìtọ̀ máa.
Ìtọ̀ máa.
Máa lọ àròjà.
Àròjà.
Mọ́tọ́rà tó ẹrù wa ń tàfà. Ìdàkà máa tọ̀ra wà ká. Kí ni tí mo fẹ́ lò níbẹ̀ ni pé àwa àyètẹ́ jẹ́ àgbà fa. Ẹ wo majority àwọn ọmọ ajé kó lọ kóòtù, mélòó ẹ̀yìn àgbà fa lè dá sí? Ìjà gbogbo yín ni wọ́n ń gbé. Wọ́n dé kóòtù kan, wọn ọ̀rẹ́ nìkan, àwọn àtẹlẹ́dà wọn lọ́dà.
Allah.
Gbogbo ilé tèmi náà fà lọ lẹ́yìn àwọn tá a jọ gbọ́ra wa yé, tá a jọ ràn ra wa lọ́wọ́ tí mi fẹ́ dárúkọ, tá a jọ ràn ra wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin àgbààgbà ń bolẹ̀ wá. Gbogbo lẹ́gẹ̀sì tán bàbá tó bí yín bíùdì náà ti fẹ́ wó tán yìí, bóun làwa náà ó ṣe cooperate tá a rẹ̀ sí ní tá a fi lè ja ìjà àsìkò yìí. Nínú irinṣẹ́ àsìkò yìí ní íńtánẹ́ẹ̀tì wa, àwọn ti perfect yẹ. Ọ̀tọ̀ọ̀tọ̀ làwa ń lọ, òjijì làwa ń lọ. Kódà ń bẹ nínú ẹlòmíì torí tí ó jẹ tọrọ kọ́bọ̀ tí ó gbà lọ wọn, òun náà tún máa ṣépè yẹn ẹni tí ó protect ní ti fi ń jẹun. Number three, ẹlẹ́ẹ̀kejì, number two ni pé kò tí ì sọ lórí tó clear. Òtítọ́ àbá tó lọ lórí tó jẹ́ yí pé tó kúrò yí pé a àdánwò máa kan àfa kan tó dìde pé irọ́ kò jẹ́ rí bẹ́ẹ̀, ẹ̀ràn lọ́wọ́, ẹ̀ràn lọ́wọ́, ẹ̀ràn lọ́wọ́, tí ó mú fóònù lágbájá bá mi ràn lọ, àfa dáadáa ni. Ẹ̀ ń bẹ́nu àwọn àgbà àfa tẹ̀ nínú ẹ̀ nínú kọ́ bọ̀ connection yín lẹ́lò, ẹ fi everybody lẹ̀, wọ́n ń jìyà nítorí yín, gbogbo yín ò dẹ̀ dìde. Níjọ́ àdánwò mi bá wá dé sẹ́ni tẹ́ ẹ tójú ẹ ká àdánwò tí ọ̀rẹ́ ní ràn lọ́wọ́ ní yóò tó wá dìde. Number two tí wọ́n fi ń jẹ wá lóje nìyẹn. Number three tí wọ́n fi ń jẹ wá lóje ó ní àyà innamal mu'minuna ikhwa. Àwọn ń sọ fún yín bẹ́yìn èso ọmọ ìyá àwọn nínú ẹ̀sìn, wọ́n lẹ́yìn èsì mùsùlùmí, ẹ̀yin sì tó ń kẹ́rù lọ bá wọn. Ṣé dandan ni? Ṣé dandan ni? Kí mọ́ wà mọ́ wà zankabi mọ́ wà zankabi zin mọ́ wà zankabi mọ́ wà zankabi. Bẹ́ẹ̀ yẹn bá lè ṣe mùsùlùmí sọ fún náà pọ̀ta ọlọ́ni òun gangan fìrìhàn náà, fìrìhàn náà jídìde bí wọ́n gbé sí ní òun lọ́gbẹ̀wù rẹ̀ wọ̀. Wọ́n lẹ́yìn èsè mùsùlùmí, ẹ̀yin dẹ̀ ń pariwo ọmọ ìyá ni wá ní Ìsìlámù. Níjọ́ wọn bá fẹ́ gbé yín mára tí wọ́n fẹ́ lò yín takora yín, wọ́n sọ pé ọmọ ìyá làwọn jọ jẹ́. Àmọ́ níjọ́ wọn bá fẹ́ bà tí yín jẹ́, wọ́n ní gbogbo yín èsè mùsùlùmí, ẹlẹ́bọ ní yín, àfọ̀ jálàbí ní yín. Níbo ni jálàbí ti dẹ́bọ? Àwọn ẹbọ ọbẹ̀ lẹ́ pọ́ǹtì sí pé eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà. Kí ló dé? Nọ́mbà 4 ní tí wọ́n fi ń jẹ wá lóde, ta'awanu ala al-birri wa taqwa wala ta'awanu ala al-ithmi wal-'udwan. Nọ́mbà 4 tí wọ́n fi ń jẹ wá lóde, àwọn tí wọ́n ń bẹ nípò ìjọba, wọ́n ń bẹ̀rù wọn torí wọ́n mọ̀ pé wọ́n ní nuisance value lọ́wọ́.
Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ jùjù ní Nàìjíríà yìí, bọ́yá ló lè sórí ní Nàìjíríà tó wọ́n mọ̀ pé ní nuisance value lọ́wọ́. Tí wọ́n bá fẹ́ dìbò, wọn ní support kẹ́ ẹ̀ dìbò. Orí ọ̀dàjọ́ kọ́tà pé ẹ má dìbò, kò sí ní Islam. Àmọ́ bí wọ́n bá wọlé táwọn ni wọ́n kọ́kọ́ jàǹfààní ẹni wọlé, ni wọ́n kọ́kọ́ jàǹfààní ẹni wọlé ìjọba. Wọ́n ti gbẹnu sóúnjẹ ìjọba. Gbogbo àwa yòókù ni wọ́n ń tẹ̀ láti hàn náà wa ká má bàa sí lábẹ́ ìjọba ìṣèlú. Bí wọ́n bá ń pín rẹ́sì, àwọn ni wọ́n gbé tirẹ́là rẹ́sì ránṣẹ́ sí níjọba ògbé ntí ìjọba náà fi sọ̀rọ̀ gbé jà. Àwọn tí wọ́n ń bú wọn, mo ti sọ níbi wá sí, mo léèyàn mẹ́ta lólóṣèlú bẹ̀rù. Àkọ́kọ́ lẹni tó lè fìtínà rẹ̀ tí ó sáyé ẹ̀jẹ̀ rádaràda, olóṣèlú ọbẹ̀rù ẹ̀. Àwọn tó wá láwọn bàbá olówó tí wọ́n fowó finance wọn táwa yòókù òdẹ̀ ní. Nínú àwọn ọmọ ẹ̀yìn bàbá yìí náà làwọn bàbá olówó tí wọ́n gbé mára, táwọn ọmọ lérò pé sáà àlìjẹ́nà làwọn ṣe, tí wọ́n mọ̀ pé sẹ́ tí wọ́n máa wọ̀ wọ́n náà ni.
Allah.
Wàláì, wọn mọ̀ pé sẹ́ tí ó gbà wọn wọ̀ náà làwọn ṣe. Iṣẹ́ tí ó pa tí wọn kó jọ jẹ látàyè ní nǹkan tí wọ́n ṣe yẹn tí wọ́n dẹ̀ mọ́. Fúnra Nẹ́bí Musa ló bí Ọlọ́run. Ẹ̀mẹ́tì ń káyà yẹn kó má dàbí èpè. Kí ni tí mo sọ débẹ̀? Ọjọ́ wo la tó fẹ́ ronú àwa afá àtàkùn yìí? Àwọn ọba tẹ́lẹ̀ jà fún wọn ní conscience wọn, conscience wọn ti bọ́ pé. Àwọn afá àgbà tẹ́lẹ̀ jà fún, àwọn pásítọ̀ àgbà, àwọn wọn ti conscience wọn ti bọ́ gbó. Àwa tá a bá gbọ́ra wa yé ẹjẹ́ wà lójú kan náà. Wọ́n mọ implication tí mo sọ sometimes ago, tí mo ní ẹ̀yin traditionalist, ẹ dìde ìrànlọ́wọ́, ẹ̀yin Christian, wọ́n mọ implication ní wọ́n fi sáré fẹnu bàjẹ́. Kódà mo rí inú oníṣẹ̀ṣe kan tó náà jáde tó ní ọ̀wọ́ ọ̀gbà fọ́ọ̀mù kan wá jọyìn wa tó bá fi ràn ọ́ lọ́wọ́. À ń torí àjàjà àjà ní kí ni wọ́n ń ṣe lẹ́yìn ìkúlé o. Àwọn kan náà wà bẹ́ẹ̀ ní àwọn traditionalists. Àláwọn kan bẹ lókè wọ́n ń tà bá.
Wọ́n tà bá.
Àwọn kan bẹ nílẹ̀
wọ́n yìnbọn. Àwọn kan bẹ lókè wọ́n ń tàbá. Àwọn òkúkú lọ́ta lọ́wọ́ bẹ́ẹ̀lẹ̀ bá. Ìláyí wa ìdù ọba ẹ̀dá o. Báwa pẹ̀tù sí wọn lọ́kàn. Kárí mú mi ká lè rojú sádìní.
Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi o. Ká lè rojú sádìní Olúwa mi.
Ká lè rojú sádìní Olúwa mi.
Nínú ilẹ̀ Yorùbá, àwọn ọba tí wọ́n láṣeyọrí jù lórí ipò làwọn ọba tí wọ́n ti lówó kan tó débẹ̀.
Allah.
Kì í sàwọn tí wọ́n bòsì lórí ipò, tí wọ́n hàn owó kí lọ́tún lọ́sì bí ìgbà ayé wọn fẹ́ parẹ́. Mo lè mention lórúkọ ọba méjì tó jẹ́ pé owó ni wọ́n fi dépò. Wọ́n lọ́lá kan tó dépò, atọ́ba tẹ́lẹ̀ ni wọ́n. Wọ́n lo ipò wọn, wọ́n fi promote ìlú wọn ni.
Allah.
Wọ́n ìsàláwọn di ọba. Tí n bá ní máa dárúkọ, máa ṣe àwọn kan. Àmọ́ níparí, ẹ̀yin ọba, ọjọ́ wo lẹ tó fẹ́ dá ọ̀nà ara yín padà o? Ẹ̀yin àfáà mùsùlùmí, ọjọ́ wo lẹ fẹ́ dá ọ̀nà ara yín padà? Ẹ̀yin àfáà Christianity, ọjọ́ wo lẹ fẹ́ dá ọ̀nà ara yín padà? Ẹ̀yin traditionalist, ẹ̀yin oníṣẹ̀ṣe, ọjọ́ wo lẹ tó fẹ́ dá ọ̀nà ara yín padà? Ẹ rò ó dáadáa. Ọba kan ti kọjá lọ, ìtàn rẹ̀ ò lè parẹ́ ní Nàìjíríà. Ọba of Igala Kingdom, orúkọ rẹ̀ Ameh Oboni of Igala Kingdom. Àwọn yẹn wọ́n kú with honour, orúkọ wọn ò dẹ̀ parẹ́ mọ́. Queen of England lọ́wọ́ Nàìjíríà nígbà amalgamation Nàìjíríà, wọ́n wá ṣe meeting Northern Protectorate, wọ́n ṣe ní River Niger àbí Kaduna ní ẹ ti ṣe jọ̀nà. Wọ́n wá pe gbogbo ọba tí ń bẹ lábẹ́ north, gbogbo wọn jókòó. Queen wọlé, gbogbo wọn dìde, wọn kálukú sí fìlà, wọn ń sí adé fún queen. Ọwọ́ kan ọba of Igala Kingdom, wọ́n ní kó sí fìlà, ó lóun ò ní sí o. Wọ́n ní kó sí, onítòun bá sí ní tí ó ṣẹlẹ̀ bí òní dáa. Wọ́n náà fi dandan kó sí, ó disrespect queen, ó lóun ò ní ṣiṣẹ́. Àwọn sójà òyìnbó sọ̀rọ̀ àǹdí ẹ̀ lọ́ba pe ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ ọba Benin nígbà náà. Ó ní nǹkan kan ṣẹlẹ̀ ń bí jáde kó nínú hall yìí, ní tí ó ṣẹlẹ̀ ò ní dáa tó ń bá sí fìlà yìí. Ó sí fìlà báyìí, agbọ́n àtọyìn ní tún jáde nínú fìlà tó sí. Agbọ́n ta queen, agbọ́n ta òyìnbó, gbogbo ọba alẹ́ Haúsá tó wára wà ní lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ní a bá sọ di ọ̀daràn.
Wọ́n ń wá kiri. Òyìnbó ní ká lọ gbé wá, wọ́n rí mú, wọ́n fi handcuff sí lọ́wọ́, handcuff kan. Ó ní ẹ̀sọ́ òun ọ̀tẹ̀lé. Wọ́n ní wọ́n lọ tì mọ́ cell náà kíkọ́ ni ó fi ronú àrà tí ó fi dà. Ọwọ́ sọ fún driver rẹ̀, ó ní wọ́n wọ cell yẹn ọbẹ̀ tí wọ́n máa lọ. Tó bá kù díẹ̀ tó dé lu òun, má wẹ̀yìn títí tó fi rí i pé atẹ́gùn kan fẹ́ sí ẹ ní dètí. Bátẹ́gùn bá fẹ́ sí ẹ ní dètí, wẹ̀yìn, nítorí ọba rí bẹ́ẹ̀ kẹjọ máa lọlé. Wọ́n bá ti mọ́ cell, driver ń wa mọ́tò lọkọ̀ wẹ̀yìn lóòótọ́, orí atẹ́gùn tó fẹ́ sí i, ọwọ́ ẹ̀yìn báyìí, orí ọba Ìgàlà Kingdom ni. Ìtàn yìí bẹ lórí Google, ìtàn tó kárí ayé ni. The only ọba méjì ló disrespect coin ní Nàìjíríà, ọ̀kan lẹ̀ Ìgbò, ọ̀kan nílẹ̀ Ìgàlà. Ọ driver rẹ̀ wá gbé délé, wọ́n á bẹ̀rẹ̀ sí sàṣàrò bí wọ́n ṣe pa. Ọwọ́ àǹtí òde kan bọ̀ lọ́wọ́ àgbúrò pé wọ́n plan àti bọ́ǹbù ìlú òun tí ò ní kó ẹyọ ẹnìkan bẹ̀ mọ́, pé káwá kan tán ní òun ó sì bọ́ǹbù ìlú òun. Ó sọ fún driver rẹ̀, oníkọ́pá òun bọ̀, ó sì gbó, ó sì wọnú gbọdọ̀, ó sì bọ́ ìsìn rẹ̀. Ó ní òun wọgbó lọ, tó bá tètè rí òun, nítorí ọba rí bẹ̀ lọ́wọ́ àná sí faraàlú. Ó para rẹ̀, ó fi protect ìlú ẹ̀ pé kí ni ọmọ jù ní Ghana Kingdom nílùú Ghana fi wà dé ní àárọ̀ wọn bá ti bọ́ǹbù gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọmọ akẹ́wùgbẹ̀rù ìtò.
Orí tó.
Ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé, ọmọ akẹ́wùgbẹ̀rù ìtò.
Orí tó.
Ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.
Gbogbo ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi follow page yìí, ẹ wá bá mi share rẹ̀ jìnnà, ẹ like, ẹ comment. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, iléeṣẹ́ Akéwùgbà Gold ni ẹ máa bọ̀. Ọjẹ́lẹ̀ oko ni, ó jẹ́lẹ̀ company ni, ó jẹ́lẹ̀ gbòòrò ni, ẹ wá bá wa rajà.
Call it Shehu Majid Eleha and so many more. Can Sunday Igboho be invited to the north and something won't happen? Ṣé a lè pe olóyè Sunday Igboho pé kó wá sí Kano tí nǹkan kò ní ṣe? Our connection in Southwest with Gumi, who said terrorists should not be fight with, who said terrorists should not be dealt with. What is our connection with them? That means we have a lot of insiders who are the leader of what so-called Islamization. Mo rí tí Sultan Sokoto ó wá sí ìlú Ìwó. Mo rí Sultan Sokoto nílùú Ìwó. Mo sì rí Gumi nílùú Ìbàdàn. Ọ̀rọ̀ yìí wá ń fún mi ní àwọn ìròrí kan wípé ṣé ogun ẹ̀sìn là ń jà ní àbógun ẹlẹ́yàmẹ̀yà? Nítorí gbogbo ọ̀jọ̀gbọ́n gbọ́dọ̀ jókòó kó wò ó. Tá a bá wo ọ̀rọ̀ tí Mufti Ìwó sọ wípé gbogbo ilé kéwú kọ̀ọ̀kan kí wọ́n káwọn ọmọ tí wọ́n ṣe máa yìnbọn. Tá a bá wò ó, gbogbo oyè tó bá gbé Yorùbá land, à ń jà sí láàrin Ọ̀ọ̀ni Ifẹ̀ àtàláàfin Ọ̀yọ́ lọ́jọ́ kìíní àná wípé Aláàfin Ọ̀yọ́ ló lẹ́tọ̀ọ́ láti fi yàn jẹ oyè Yorùbá land, àmọ́ mufti táwọn pè ní mufti Yorùbá land, wọ́n jẹ́ láti Ìwó, kò sí kọ́nù kọ́ ọ láti ọ̀dọ̀ Aláàfin sí Olúwo. Mufti tá a wá pè ní Yorùbá land, tá a pè ní tìwó, òun ló wá invite Gumi tí gbogbo wa bẹ̀rù wípé àjàgà yìí lè lálejò. Ẹni tí gbogbo wa bẹ̀rù, mufti wá láǹfààní láti pè é wá wípé kó máa bọ̀ nílùú Ìbàdàn. Àwa wò ó, gbogbo ọ̀jọ̀gbọ́n gbọ́dọ̀ wò wípé kí ni àjọṣepọ̀ tó wà láàrin mufti àti Gumi ló fi jẹ́ wípé bí kú ní ọ̀pá ní tòdí ọ̀lẹ́ pànìyàn, ikú tó ń pa wá àbí tá a lè ní ìjàmbá tó ṣolóyè Sunday Igboho, ẹjẹ́ àmọ̀ pé ó lọ́wọ́ ẹ̀sìn inú, ó sì lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó ń lókọ. Nítorí bí ọ̀bá wa rí bẹ́ẹ̀ lásìkò tá a wà yìí, káwọn kan sì pàpérò láti gbé Gumi wọlé sílẹ̀ Ìbàdàn tá a lè pè ní the most largest city in West Africa, tá a sì lè pè ní agbede méjì orírun Yorùbá ní Ìbàdàn, a sì gbé Gumi wábẹ̀. Ọmọ Yorùbá a sì jókòó ká ronú wípé kí ni àjọṣepọ̀ tí ń bẹ láàrin Gumi àti Mufti Ìwó Ló fi jẹ́ pé ọjọ́ kejì ọjọ́ tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ní Kwara tí wọ́n lọ pààyàn mọ́nú chọ́ọ̀chì ní Gumi wá sílùú Ìbàdàn, Sultan wá sílùú Ìwó láti wá ṣe 10 years. Kí wá ló dé tó fi jẹ́ pé wọ́n ti prepare kíní yìí bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, tọ́pọ̀lọpọ̀ wò kíyèsí?